Are you saying that because you said if you put puzzle together, are you saying that Mohbad was stabbed?
I didn't say that. I just said that Wumi said that Mohbad came down from the car, went around, and he punched. And they asked Wumi, did he open the door or he wind down to punch?
See,
Because he said that Prime Boy did not come down from the car.
So sorry, no, I'm not talking about this story now because you were saying something about puzzle, and I just want us to.
That's where the puzzle.
And the reason why, so what I want us to do, see, what I want us to do, and that is, and like I said, like I'm not just going to start supporting blindly.
That is where the puzzle. That's where the puzzle came about.
You get like facts over puzzle. Fact over puzzle. I'm telling you, fact over puzzle. If we are talking about see, the people that assessed the body, they even showed us the video, showed us that there was no other place on the body. They showed us the tattoo to say that this is the body. Showed us everything, and we're still saying that oh, there is more.
Now, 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 now let me ask you a question. They said the body decomposed and they could not ascertain cause of Hold on, hold on, hold on, hold on, hold on.
Are you telling me the body wouldn't have decomposed?
This is where I will get upset with you. They said the body has decomposed and they could still read tattoo. All the tattoo the guys did on his body.
Okay. So what is the I want to answer you.
It's still intact and visible.
So when they say a body is decomposing, or is decomposed, does it mean that it has finished? It has finished to decompose? No.
Now let me ask you.
See, it is telling you.
Now let me No, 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 no.
No, no, no. Let me answer you. Let me answer what I was saying. It is that the chemical composition of the body is already changing. A body that was buried for 9 days or 8 days, whatever, would have started decomposing. This is just common sense. It would have started decomposing.
Chef T, I'm going to ask you a question. Where the decomposing of a body, where did it start from? Inside or outside? Please, you need to just answer me straight. When a body is said to have decomposed, ṣé inú ló ti máa ń bẹ̀rẹ̀ láti decompose àbí ìta?
Okay, now I'm going to put the question back to you. Let us.
No, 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 no,
No, no, no, no, no, no, no, no, no. I'm not okay. I'm going to no, no I'm not going to put a question to you. Okay, no, no, no. I'm not going to say a question.
Don't put it back to me. Okay, you can just Google it.
Let us.
Just Google it.
No, no, no. Let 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 us.
Google, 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 Google it.
No, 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 no. Wait, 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 wait. No, I'm not googling.
Google it.
I'm not googling. Let us say that you buy a chicken.
Okay, if you cannot answer, if you cannot answer, hold on, hold on, hold on, hold on, hold on.
No, no, no. No, don't mute me. Don't mute me. I want to answer you.
I'm gonna Ah, no, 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 no. You said you cannot answer. Let me ask another person. I just need to get. See, we need to be sincere with ourselves.
I need I need to answer this question. I need to answer this question.
You said you want to put the question back to me, and I don't want it. I need somebody that will answer me.
I'm not putting the question back to you. I want to answer you.
Okay, okay.
Don't mute me. If you buy a chicken and put the chick cover the chicken, what's going to happen? Even when the body
I'm not talking about chicken here, please.
Do not mute me. Don't mute me.
I'm not talking about. I'm not talking about chicken here.
So if you cover up the comp, you are telling me if you cover it up, are you telling me that even though it's smelling, the body is not still intact? Are you joking?
Okay, hold on. You've said it. Hold on, hold on. Thank you. Just mute. Now, Crocodile, please. Can you help me fast check? Crocodile, can you help me fast check where possible decomposition starts from?
So,
Ah, ibo ló tún lọ? Chef T, come on.
okay, so there are five stages of corpse decomposition. And
Please, Chef T, wherever you are, listen to what this man is saying. Because everything in life we learn. You understand? No one is an island of knowledge. Then if you're not ready to learn, anybody tó bá ti fẹ́ learn, ó ti dòkú nìyẹn. Day by day we learn. Please go on.
Okay, so there are decomposition is the process in which the organs and complex molecules of animals and human bodies break down to simple organic matter over time. In vertebrates, five stages of decomposition are typically recognized: fresh, bloat, active decay, advanced decay, and skeletonization. And for the fresh decay, which the fresh stage, which is the first stage, it states that at this stage, the remains usually remain intact and free of insects. The corpse progresses through algor mortis, which is a reduction in body temperature, Until ambient temperature is reached, and then rigor mortis, which is the temporary stiffening of the limbs due to the chemical changes in the muscles, and livor mortis, which is the pooling of the blood on the side of the body that is closest to the ground. So this means that the fresh stage, which is the first stage of decomposition, is internal. It starts from inside of the body. The bloat, which is the next one, is at this stage, the microorganisms residing in the digestive system begins to digest the tissues of the body, excreting gases that cause the torso and the limbs to bloat, and producing foul-smelling chemicals, including putrescine and cadaverine. Cells in tissues break down and release hydrolytic enzymes, and the top layer of the skin may be loosened, leading to skin slippage. Decomposition of the gastrointestinal tract results in the dark, foul-smelling liquid called purge fluid that is forced out of the nose and mouth due to gas pressure in the intestine. The bloat stage is characterized by a shift in the bacterial population from the aerobic to anaerobic bacterial species. Active decay, which is the third stage. At this stage, the tissues begin to liquefy and the skin will start to blacken. Blowflies target decomposing corpses early on using specialized smell receptors and lay their eggs in orifices and open wounds. The stage and development stage, the size and development stage of maggot can be used to give a measure of the minimum time since death. Insect activity occurs in a series of waves, and identifying the insects present can give additional information of the postmortem interval. Adipocere or corpse wax may be formed, inhibiting further decomposition. Advanced decay, which is the fourth stage. During advanced decay, most of the remains have discolored and often blackened. Putrefaction, in which tissues and cells break down and liquidize as the body decays, will be almost complete. A decomposing human body in the earth will eventually release approximately 32 grams of nitrogen, 10 grams of phosphorus, 4 grams of potassium, 1 gram of magnesium for every kilogram of dry body mass, making changes in the chemistry of the soil around it that may persist for years. The last stage, which is the dry, skeletonized remains. Once bloating has ceased, the soft tissues of remains typically collapse in on itself. At the end of active decay, the remains are often dried out and begin to skeletonize. That's the end. As we can see that from the observation of the stages of decomposition, it begins inside and ends outside. Thank you very much. Thank you very much.
We just heard what was read to us, where the composition starts from and where it stops. And thank you, Crocodile. You know, or your for B. Let us always try to do the needful. Let us always try to make ourselves to keep ourselves up to date. Chef T said one thing the other time that she didn't read that the CCTV CTC they read that they said the driver touched Mohbad's body and it was beginning cold. And when we were reading that CTC, when Bayo Billion was reading it to us, Bayo read that when they asked, "Ibo ló kú sí?" Ó ní ilé. That was what the woman said.
And I'm so shocked that I'm so amazed that Chef T said she didn't read that, but she could read where the driver. And I want us to paint that scenario. Àwọn mẹ́ta wà lẹ́yìn, wọ́n gbéyàn dání. Ta ló kọ́kọ́ máa mọ̀ pára yàn ń tutù?
Àwọn tó gbé dání.
Ẹni yẹn dẹ̀ wọ boxers, ara ẹ̀ wà, his body was on someone, his hand was on someone. Driver that is driving, that is, you say you should help, help me, help me, help me, help me. Ó render help fún yín, ó fún yín lift. Kò sí nǹkan tó kan driver àtẹ̀yìn. There's no nexus, there's no connection between you, between the driver and the people he's rendering help for. And all of a sudden, the driver now stretches his hand, and it's the driver that is now giving update that, oh, it's like it's getting cold. And I ask myself, for crying out loud,
Daddy.
Yeah.
Please, I quickly want to chip in something. Mo fẹ́ bọ́lẹ̀. Nǹkan yẹn clear gan, but it's like we justice for Mohbad. Ah, kì í máa ń notice. I don't have issue. See, people might have issue with many people on this justice. Èmi ò ní issue pẹ̀lú anybody. Ẹni tó pa Mohbad lèmi ní issue pẹ̀lú ẹ̀. But there is one thing Wunmi supporter used to do. I believe every one of us know, but we just choose to ignore. And I think we don't need to ignore any longer. Because èmi ò like kọ́ máa wo pé bóyá fool àbí pé bóyá àwọn smart. It's bá ó máa ń funny sí mi. These people, they have one technique tí gbogbo wọn máa ń lò. York Daddy, and I'm very sure you know this technique. Everyone knows. Wọn kì í máa ń farabalẹ̀. Anytime they come to panel, they quickly want to drop their own submission láti fi cover up. They don't want to hear other people's submission. They don't want to interact with people. Irọ́ tí wọ́n tán ní lẹ́nu nìkan tí wọ́n bá ti pọ̀ báyìí, pew, they will want to come down. Tí wọ́n bá rí pé okay, ẹ ti ń jẹ yẹn, ẹ ti ń jẹ yẹn lọ o, they will want to come back again, even though they met people on the panel. Wọn ò ní fẹ́ kí anybody sọ̀rọ̀, wọ́n máa tún sáré fẹ́ sọ̀rọ̀ and they want to drop. It's every time gbogbo wọn máa ń fẹ́ ṣiṣẹ́ téèyàn bá ti fẹ́ interject wọn. It's every time gbogbo wọn máa ń fẹ́ rush lọ bí iṣẹ́ téèyàn bá ti ní submission. It's every time gbogbo wọn máa ń fẹ́ rush lọ bí iṣẹ́ téèyàn bá ti ní submission. I've been noticing this about them, not once, not twice, not in fact kì í ṣe mẹ́wàá, and to me it's sickening.
Yes, I
Tẹ́ bá ti ní submission ti yín, Wunmi group, mi ò ní issue pẹ̀lú yẹn mọ̀. Tẹ́ bá gbé wá woro sí woro ni àjọ níwèrè yẹn lọ́wọ́. But the truth is this: if you want to talk, if you want to engage, ẹ má get busy, ẹ má jẹun, ẹ má mú omi, kò sáyè yẹn. Jẹ́ ká jọ ṣe to the fullest, ká jọ gbé gọ́wọ́ dáadáa. But tó bá ti di pé ẹ ti sọ̀rọ̀ o.
Yes, Anime. Bíbélì ní tí ìwọ ò bá ṣe rere bí, ara kì yóò yá ọ bí. Ó yẹ kó ti mọ̀ náà. Ó yẹ kó ti mọ̀. You should know why they are doing what they are doing. Somebody just told you now that. Okay, talk. Yes, Anime, go on. Is there a network? Yes, Anime. Yes, Anime, are you there? Ah. Yes, Anime. Your network is your network.
I seconded with what Yes Anime said, and that was the reason why I tried to see that we don't give her relevance because these people, they, and again, York, you did not give us time to really engage this. You just say, "Let's be quiet. Let's allow them. Let's allow them." We should do.
Yes, Anime,
If we allow them all the time to always do this, they will not get it right.
Peck, Petke,
Some of them, they need people who can correct their idea, their yeah.
Petke, Petke. There's something you should know about this case. Yeah. It's just like you. If you go to any platform and they engage you, your stand is your stand because that is what you believe. There are some people, they believe in positive things. There are some people, they believe in negative things. It is better you understand them and you don't have issues. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ láti èní dé ọ̀la. Kò lè change mindset àwọn kan 100%. So In order for you to have a smooth running, what you just do, listen to their submission. Somebody that said they read, they've gone through the CTC, and she can see seven, but she didn't see five. They can see when the driver said, "Ah, oh, it's getting cold," but she did not see when they asked Wumi that what ibo ló kú sí, tí Wumi sọ pé inú ilé ló kú sí. And you
York, please. Sorry, sir. Please. Look, we shouldn't allow such to happen again. Reason is this. Reason is this. There are some new people who are just having idea of this case, or there are some ignorant people who have been following them foolishly. If we don't keep correcting some narration, they will keep falling into the wrong hands and believing what the wrong people are saying.
Petke,
So it's high time we try, like me, I do not avoid any questions.
Petke,
If you are sensitive enough, if a question is thrown to you, you should be able to answer to the best of your knowledge.
K, I want to Petke, Petke,
Then if you are wrong, they will correct you and say, "No, what you are saying is wrong." And you do what? You adjust. This is what they call communication.
Petke, let me Petke, Petke, let me tell you one thing. Some of us, we go to their platform, we go to their panel, and we talk. Yeah? And that is it. So if they come to your panel to talk, two things. They will say what their opinions are. And the truth is, they are entire everyone on this app, we are all entitled to our opinion. I must not concur with your opinion. You must not concur with my opinion. In as much we sleep and we face different places. There is nothing, it's just like kó wá di ọ̀la báyìí kí wá sọ pé ah, this I'm turning around. The simple question that is there: what pa Mohbad? Ta ló pa á? Ibo ló kú sí? The two hospital that he was taken to, they said he was brought in dead. And Wunmi said in the coroner inquest that ó kú sílé. And now, so the people at home should be able to tell us what happened. Ṣé ó lọ ní as we've seen cases that somebody is bathing in the bedroom, ó dẹ̀ slump, ó forí gbá tiles, ó dẹ̀ pass on. And that's what we're asking. What happened? If you think you'll not be having this kind of people, then it's a lie. Then there is nobody that will be on Mohbad's case for 8 months that somebody will now come from somewhere and change his mind. Anybody tó bá sọ pé òun change mind òun, maybe ó gba owó, but not for the true cause of the normal question everybody is asking. So for me, I understand, and I like at times I like to engage them because at times I go to their platform too, and I always say what my own opinion is. You understand? And that's why I actually brought them. Like, oh, it was interesting. Let's hear what they are hearing. Ṣé I don't cut the same CTC ni? The next time I'm going to have them on this platform, I'm going to have Bio Billion too. They are going to open the CTC with them. We're going to open the CTC with us, and they will read the page 255, 253. We will read page 253. Can't compare, be the same thing like Jonka. And let them read it and hear it. You can call them a waste of time. 100%. Just like the same way Lagos State government is wasting our time on this justice. But we'll keep engaging them till infinity. Justice we must get. Justice we must get.
I think York, what they should do, they need to go back to their boss, Wumi, who gave them job, Because in the CTC, Wunmi made it clear that in all the activities that happened, Bami, DJ Bami was involved, was there.
What they should do, they need to
DJ, sorry, somebody should move. DJ Bami was there with her, witnessed everything. And now in the DJ Bami's account, she said she made it clear to us that there was the bed sheet was soaked with blood. I think that lady who have been arguing blindly should now go to that and relate it, because she's trying to ask you if are you establishing there is stab, there is stab. If there is no stab, what will bring that kind of blood out that will soak bed sheet? Because DJ Bami confirmed that, because they asked her, so are you saying it's soaked with blood? She said yes. So I do not understand what they are now saying. Please, I think it's high time we start bringing those, no matter how, if they are supporting with me, but those who are intelligent, who could really engage us, we need to engage them so we could free some people who are under them, who they've captured. We can free them for them to reason rightly. Please, we should engage people who are reasonable, not somebody who just come drop something and said, I'm busy, I want to go to work. You know you want to go to work. Why are you coming to a panel like this? Today I'm free. I'm in my house today. I'm off. So I have every time, every chance to engage anybody, and anybody have time to engage me too, because I've made myself available. So if you know you are not available, Team Wunmi, don't come here. Intelligent people are discussing here. We don't, we are not blabbing here. We are not here to come and be covering rubbish. Even our team, when we make mistake, we tell ourselves the truth. I think they should be doing same there. By now, they should be advising Wunmi. Thank you.
Sorry, my network was bad earlier. Hey, kí ni mo ṣe fáwọn team mi báyìí? Kí ló tún ṣe network mi?
Bí àwọn flag Wọ́n flag bí àwọn flag ẹ̀ mọ́ ń gbọ́ ẹ̀.
Please, York Daddy, can you hear me?
We can hear you, we can hear you.
Okay.
Yes, and
Now, for an instance, we were talking about you find the nigger, come and take your trophy. Ẹ wo nǹkan tí Bọ́lí bí gbé jáde lẹ́ẹ̀kan. These people were wọ́n no
Edited ni now.
wọ́n máa rí òótọ́ ńlẹ̀ báyìí. Wọ́n máa rí òótọ́ ńlẹ̀ báyìí. Wọ́n dẹ̀ máa korí wọgbó lọ. They find the nigger, come and take your trophy was the post. Kì í ṣe long paragraph ẹ, the boy was kinní kan, he was actually kinní kan, he was kinní kan. That was not the post. Ìtò post yẹn kọ́. It was strictly they find the nigger, come and take your trophy. And she could even post that Kiboli B, she could bring that out. Ipò òun lélẹ́yìí. Na wa o.
Yes, Anime, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Please, and I know you've been one advocate and one voices in this justice for Mohbad, and we saw your impact when your team went to Ado Ekiti, to do all these things you did. Now, I want to ask a question. Sorry, I'm deviating. Is it compulsory we have groups before we get justice? Yes and amen. I'm putting that question to you.
Well, seriously, this thing, I think báwo ni mo ṣe lè pè náà, ẹ jẹ́ kí n sọ pé ìlú gángan ni. So mo máa sọ ní side méjèèjì. York Daddy, please, if I'm not more audible, just mute me. Mo máa mọ̀ pé mi ò wà audible mọ́ nìyẹn.
Yeah, audible, we can hear you.
So yeah, so I torí nílé ayé yẹn, nǹkan tó bá da fún yàn kan, ó lè máa da fún yàn míì. So mo máa sọ pé ìlú gángan ni, nǹkan tó kọ wájú sí yàn kan, ẹ̀yìn ló kọ sí yàn míì. Someone like me, èmi personally, Me, I don't like group because mi ò like yes and come they say you say you say now you say. I hate it. I hate it. So mi ò like it. But for people, ẹni tó bá mọ̀ pé Yorùbá sọ pé tó gbé èèyàn bá dá èèyàn lójú, èèyàn máa fi gbárí. If you know that you are good in keeping secrets, I can say okay, if you know you are good in keeping secrets. But ẹ má gbàgbé o, York Daddy, if you are good in keeping secrets, how about the people you are in that group with? Are they good in keeping secrets too? Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So what I will say is, ṣó láyà, group is ṣó láyà. Tó bá láyà, go for it, but tó bá mọ̀ pé ó láyà, don't bother. Nǹkan tèmi lè sọ sọ́rọ̀ yẹn nìyẹn. I think mo dáhùn question yìí.
No, it's oh, diplomatic, oh, down. Because my question is, do you think we need a group before we can get justice? That's my question.
Even if we are even talking about this group, kí n tó dáhùn question yẹn direct, irú group wo lẹ́ ń sọ, York Daddy?
There were groups before, and the group was
Ṣé èyí tí Mr. Muyiwa dissolve?
Yeah, the group was dissolved. And we still heard that some people, some groups are still calling Baba Mohbad to say some things. And Baba Mohbad replied them yesterday, as of this yesterday. And I'm saying that must we have group? Somebody said that Buki Jesse is live. Please, if you can stream Buki Jesse, because right about now, I cannot stream Buki Jesse. If you can stream Buki Jesse, Oh yeah, stream her, please.
Can I stream her?
I'll put it on big platform. So that is sorry now padà wá sórí because I don't know the problem of our people. Seriously. Timothy got justice. There was no group.
You said they call Baba, they call her for what?
Eléyìí ló máa fi ṣàṣemọ. I swear with my mother's grave and my father's grave. Wumi, o ti ṣe tipẹ́. If this is gonna cost me my last breath, Wumi, you will be brought to book. Ṣọ́ra yà àyà.
Yes, Anime, you can stream on Facebook.
Let me stream Facebook. Wọ́n ní kí n stream Facebook ẹ̀ pé èèyàn kì í cut.
Yeah. Queen of Energy is sabi everything and he go sit down for that in house. It's sabi.
Ah, that woman, I give it to her. Queen of Energy, I give it to you. Antenna Bukky Jesse, Queen of Energy.
Mohbad cost me life mi sẹ́, Mohbad will get justice. I swear, mo fi gbogbo nǹkan tí mo ní láyé, mo fi búra. Wùmí, mo ti sọ fún ẹ, kí obìnrin tó àtọ̀rìn, kí ọkùnrin tó àtọ̀rìn, jẹ́ ká wẹ́ tó máa lómi lẹ́yìn ìjọra wọn lọ. Wọ́n ní tí elephant méjì bá jà, Wùmí, koríko bẹ̀ ló máa suffer. Wùmí, this is your last. Mohbad is the last person you will kill and go scot free. I can assure you. Are we 500? Are we 500? Thank you so much. I want to welcome you all on board. Good morning, good morning, good morning. Thank you. How was your night? Watching me from work. How is work? Ọlọ́run ayé wa, ebi ò ní pa wá. Ẹ̀yin tẹ̀ ṣiṣẹ́, ọkọ ọba, àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀ ṣe àbùsí Èdùmàrè fún yín lórúkọ Jésù tó máa kó bá yín. Ẹ̀yin tẹ̀ wá níṣẹ́, Ọlọ́run tó ń pèsè fún ẹyẹ ojú ọ̀run, tó ń pèsè fún ìrà ilẹ̀, á bá mi pèsè fún yín lórúkọ Jésù. Jésù àní fọmọ ṣe, àní fìyàwó ṣe, àní fọkọ ṣe, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀, ojú yín tó rí, ìdùnnú àtayọ̀ la máa fi parí ẹ̀. Lágbára náà, gbogbo wa la máa yayọ̀ ṣẹ́gun lórí justice for Mohbad. Am I communicating? Thank you so much. God bless you. Let's start. Èmi tiẹ̀ ti sùn lọ, àbí kò yẹ yín? Mo jí láàárọ̀ yìí ní oríṣiríṣi chat. Wọ́n ti send picture sí mi. Bí ṣe wo picture yẹn, ó bá di "Working corpse dead block Sahara Reporter." Am I communicating? I'm gonna read what he said. Then I will analyze it. Ṣé ń gbọ́ mi? I'm gonna read what he said. I will analyze it. Ẹ má lọ, ẹ lọ pa àwọn èèyàn wọlé. I'm gonna bring somebody in.
I want to bring somebody in this morning. Somebody tẹ́ ẹ̀ tí rí, tẹ́ ẹ̀ tí gbọ́ rárá ni. Ṣé ń gbọ́ mi? So please don't go. Ẹ lọ invite àwọn èèyàn. Ẹ jẹ́ kí n ka sàárà fún yín lọ́mọ bọ̀. Wùnmí tó lè ṣánkú lójijì lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn. Ó máa bẹ̀rù Ọlọ́run o. Ọlọ́run tá Ọlọ́run tó ń tá lè ṣu tó ń gbé mẹ́wọ̀n mi. Máa sọ fún ẹ pé ẹyẹ ẹlẹ́yẹ ń jẹ sanra. Wùnmí, tí o bá ní gbogbo ayé lẹ́yìn ẹsẹ̀, àṣírí ò ní bò. Wùnmí, I am saying it to you this morning. You killed Mohbad. You killed Mohbad. And it was not you that orchestrated that mission. You did it with people that have been telling you together you want to kill Mohbad. And you killed him. But your is not perfect. It's not. Wùnmí, bẹ́ẹ̀ mo ti sọ. Wùnmí, mo ò bá má ti jẹ́ kí n dá sí. Wùnmí, tó bá ti ṣe ti pẹ́, màá sọ fún ẹ pé Ọlọ́run tó ń gbénú mi, ó ju Ọlọ́run tó ń gbé mi mọ Mohbad rí. I've never met him. I don't even listen to his song until when he died. And up till now, even if I sing his song, it's like I'm murdering his song. Am I communicating? But this is not a matter of kí ló kàn bẹ́ẹ̀. Ṣebí gbogbo ìfẹ́ tí yín gbọ́. I am not making money on this justice for Mohbad. Rather, I am putting in a lot financially, physically, emotionally, morally. Àbí kan tí mo sọ yìí, mental health mi gan. Tí n bá sùn, ọ̀rọ̀ Mohbad ni, báwo lọmọ ṣe máa kú báyìí? Mi rí Mohbad, ọmọ ní parọ́, èmi ò rókù. Èmi ò ṣe dé tó wọn abókù. Knows me on social media will tell you all. I don't dwell on Let me shock you now. In December, I told myself, I said, about the 31st, I'm not talking about Mohbad's case again. That we are moving into a new year. I'm not, I'm gonna remove myself. But anytime I decided that I want to remove myself from this justice for Mohbad, ìgbà yẹn nínú kan máa bí mi tí máa rí nǹkan nípa Wùnmí àbí tó máa gbé information fún mi. I can't just keep it. Mi ìtókù ṣe ń feel. Olórí burúkú apọkọjáyé àtẹni tó ń gbé ọmọ àlè fọ́kọ, àwọn ló máa ní rest of mind lórí pé báwo lọkùnrin, báwo lọmọ ọmọ kékeré ṣe máa kú, and all fingers. Yet Nigeria police messed the case up. Olórí burúkú Wùnmí wá lọ bá Sàrà, ó ní bàbá ni ò jẹ́ kán rí justice. Wùnmí ò ní jèrè ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ kí bàbá Mohbad jèrè Wùnmí, ò ní jèrè táta tó wà lọ́wọ́ ẹ̀, àti wọ́n àti bàbá ọmọ yẹn, ẹ̀ ní jèrè ọmọ yẹn. Bẹ́ẹ̀ ṣe ká bàbá Mohbad lẹ́yìn ọkọ, ẹ̀ ní jèrè ọmọ yẹn. Tí ayé tí bá rí olórí burúkú tó bá àkàmà blog, welcome ṣọ́mú péjì yín wálẹ̀ ní six mi rí láti jọ ẹ̀. Tá bá rí oní burúkú tí ó bá sọ fún mi pé ó ń ṣépè fọmọ bí Mohbad ṣọ́kú mọ́ bàbá ẹ̀ lójú, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ tẹgbẹ́ lọ́wọ́ ló ṣe máa ṣọ́kú mọ́ yín lójú. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wèrè ọmọlọ́mọ inú kò tó gbé ìyá àmùsí kọ́ ló gbé Mohbad sí. Bàbá àtìyá tó bí Mohbad, bàbá àtìyá náà ló bí ọmọ ọmọ káàtà ọmọ àlè tó gbé dání. Tí bá rí olórí burúkú tí ẹ bá sọ pé ó ṣépè fún ìyá, èpè pa gbogbo yín. Ẹ̀yin ìka, ṣọmọ yín lè ṣọ ọkú mọ́ yín lójú, kẹ má béèrè. Ṣọlọ́gbọ̀n yín lè kú, kẹ má béèrè. Ẹ jẹ́ kí n kọ́, ẹ jẹ́ kí n ka sàrà yìí. Inú bí mi because mo yìí ń gbéyàwó, ẹ má jẹ́ kí n waste time yín. Bó ní wèrè gbé sí torí mi ò tiẹ̀ rí kò ká wọn sọ reason ni tí wọn kọ full story síbẹ̀ ní. Ẹ jẹ́ ká nǹkan tó kọjá. Headline lélẹ̀ ṣe ti rí, màá kà fún yín. The headline says, "Exclusive, tearful Mohbad's wife, Mohbad's wife." Sowore ò ní ṣe oríire. Abájọ náà tó ń jẹ́ kó dépò president. So tó bá dépò.
President, ṣé nǹkan tó máa kọ́ ní Sowore? Let me give you an example, Sowore. You were detained in Nigeria for years. You left four of your children or three of your children in America with your lovely wife. They now released you. On getting to your wife in America, you discovered that one of your children was dead. You asked for the cause of the death, Sowore. Your wife was not able to tell you. She was pointing accusing finger to other people. And she was there when it happened, Sowore. Is this how you are gonna judge? Ìwà tó lórí burúkú Fálànà falafala. Bàbá wèrè tó mú kó Coke tó fi yẹn ṣe glass. Ẹ jẹ́ ká máa kà lọ. Only tearful Mohbad's wife blames father-in-law for autopsy test failure to reveal cause of singer's death, laments hurried burial. Ṣe nǹkan tó sọ? Ẹ jẹ́ ibo ni màá ti rí kíní ìgbà. Sowore o, help me love ẹ o. Àríkà ẹni sọ̀rọ̀. Àrí link yẹn. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó kọ sí ìwà yìí. Wùmí lọ bá Sowore pé bàbá Mohbad lòun blame ipe wọn ò rí cause tó pa Mohbad. Wùmí, you are daft. Àní gbogbo orí ẹ. Tó bá yẹ pé o gbọ́n ni, ṣé o gbọ́ nǹkan tí lọ́ọ̀yà sọ? Tí wọ́n fi rí cause Mohbad's death. Wùmí, point of correction. There is no failure about Mohbad's death. Wùmí, we are still on it. Nothing is ended. Tó yẹ pé nǹkan tí Fálànà òpònú tó ń sọ fún ẹnìyẹn. Listen and listen good. That thing is suspicious and we are using our own pathologist to explain what is in that result. And I picture nǹkan yẹn sóhun kóhun rí, kóhun lè mọ nǹkan tóun máa kó dání láti fi treat ẹ̀. Ìgbà tó máa send fọ́tò nọ́ọ̀sì sọ pé wọn ò send fọ́tò sóhun. Ó ní ní ìgbà tóun fẹ́ tóun ti dénú estate yẹn lọ send fọ́tò. Gbogbo yín dẹ̀ ní fọ́tò yẹn, egbò kékeré ni, egbò kékeré. Now, ẹ má gbàgbé pé ìgbà tá a bá lọ wo other videos alẹ́ ẹjọ́ tí Mohbad ṣe show gangan, a rí pé egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad for a long time. Ṣé rántí egbò tí Wùnmí send sí nurse, ipò òun ló jẹ́ kí Mohbad sick? Ẹ má gbàgbé pé egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad few weeks before kí wọ́n tó send egbò yẹn. Ṣé ń gbọ́ mi ṣá? Egbò yẹn lọ send sí nurse. So definitely nǹkan kan ń ṣe Mohbad tán sọ fún wa tó fi wá send egbò tó ti ní lórí fóònù ẹ̀ for weeks, tó sọ pé nǹkan tó ṣe Mohbad ni. Màá lọ wá fídíò yẹn. Egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad even kan tó ṣe show jọ yìí. Even before that show, egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad. Egbò yẹn dẹ̀ tó sọ pé òun ló fa ẹ̀jẹ̀ sórí duvet. Ẹ̀jọ̀, ṣé egbò kékeré tó ti ń gbẹ yẹn, ṣó lè fa odindi ẹ̀jẹ̀ sí king size duvet? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ìgbà tí nọ́ọ̀sì débẹ̀, ẹ má gbàgbé pé nọ́ọ̀sì ò mọ ẹni tó ń jẹ́ Mohbad. Nọ́ọ̀sì kàn lọ treat ni. Gbogbo nǹkan tó ní nọ́ọ̀sì fún, nọ́ọ̀sì sọ fún wa pé abẹ́rẹ́ méjì péré lòun fún Mohbad. Àwọn olórí burúkú ọlọ́pàá Nàìjíríà táyé ò ní yẹ. Ìgbà tó máa fún wa ní explanation, gbogbo ẹ̀ ní máa wá gbé síta kẹ̀kẹ́ kí gbogbo yín gbọ́ lọ́la. Mi ní time lẹ́yìn because mo fẹ́ gbéyàn wọlé. Ìgbà tí wọ́n máa wá ṣàlàyé fún wa, wọ́n ní abẹ́rẹ́ mẹ́fà, wọ́n ní syringe mẹ́fà làwọn rí nílẹ̀ lẹ̀ níbi tí nọ́ọ̀sì ti fún Mohbad lábẹ́rẹ́. Nọ́ọ̀sì dẹ̀ ń sunkún pé òun ò fún Mohbad ní abẹ́rẹ́ mẹ́fà, ó ní abẹ́rẹ́ méjì ni. Ó ní méjì yẹn gan, I said and I quote, ó lóun kọ́ lòun fà á nínú syringe. Ó ní Wùnmí ti fà á sílẹ̀ fóun, Wùnmí ló mú fóun. Ó lóun béèrè lọ́wọ́ Wùnmí pé kí lélẹ̀. Wùnmí sọ pé nǹkan táwọn máa ń fún nìyẹn, pé kóun fún un.
Ẹ̀jẹ̀ má gbàgbé pé nọ́ọ̀sì yẹn sọ statement kan, and I quote, ó ní Wùnmí set me up. Ó ní Wùnmí set òun up ni. Ó lóun ò mọ Mohbad, òun ò rí Mohbad rí. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Wọ́n wá sọ pé wọ́n kọ́kọ́ gbé Mohbad lọ sí first hospital, àbí ibẹ̀ lọ ti kọ́kọ́ sọ fún wọn pé ó ti kú. But according to Darosha àti Wùnmí, wọ́n sọ pé àwọn gbé kúrò bẹ́ẹ̀ because àwọn ò accept pé ó ti kú. Ṣé ń gbọ́ mi? Wọ́n nínú wọ́n náà wọ́n gbé sí orí olórí ọ̀kadà làwọn gbé Mohbad sí. Ìgbà tó dé second hospital, òun ni Perez Hospital. Perez confirm pé Mohbad is dead on arrival. Ẹ má gbàgbé pé níjọ́ yẹn, olórí burúkú Gistlover àwáyé wa pòfo. Ó bá wọn ṣí nǹkan tí Darosha gbé, ọ̀rẹ́ Darosha lọ́lọ́ gbé tó sọ pé òun rí Mohbad tó fẹ́ fi ara ẹ̀ rìn wọ Perez Hospital, ipò òun bá ya fọ́tò. Ṣe rántí ipe Mohbad ò kú o, ipe tó bá kú ajẹ́bẹ̀ ló kú sí? Ṣe rántí? But Perez sọ pé irọ́ ló pa until ìgbà tí Perez ti jáde. Up till today, àrí bọ̀bọ̀ yẹn. Ó lóun máa fún wa ní evidence ipò òun bá Mohbad ya fọ́tò. Àrí bọ̀bọ̀ yẹn because àṣírí Darosha tú ipe ọ̀rẹ́ ẹ̀ ló lọ pè kó ṣe voice note yẹn kó send ẹ̀ sí Gistlover. Ẹ má gbàgbé pé Perez ti confirm ọmọ ẹ̀ dead. Ṣé ń gbọ́ mi? Ṣé dẹ̀ rántí pé etí ni Wùnmí kọ́kọ́ sọ fún wa pé ó fi kú? Bó ṣe sọ pé ọmọ yìí kú kú etí. The update mẹ́jọ ni Wùnmí put up lẹ́sẹ̀kẹsẹ̀, pre-planned. Ẹ jọ, gbogbo yín, ẹ ní sọmọnù, ẹ ní sọkọnù, èèyàn sọ ọkọ nù. Ẹ gbàgbé o. Ẹ jẹ́ ká wo boyfriend kan jẹkọjọ ń dóra yín tẹ láìkara yín, ká má wàá sọ èyí tó lọ gbé ọmọ àlè wá tó sọ pé ọmọ Mohbad ni. Ó sọ boyfriend tó like nù. Ẹ jọ, ṣe máa mọ ibi tí fóònù wà? Ẹ̀yin onílàkàyè mo bá sọ̀rọ̀, ṣe máa mọ ibi tí fóònù wà? Ẹsẹ̀kẹsẹ̀, eight updates, Wunmi come put it up: "They have killed it. I cannot see anybody that will replace you." Replacement ni Wunmi ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Olórí burúkú tó ń sọ sí pé husband of my youth. Ṣe wọ́n ti pé nigga nigga ló ń sọ́njọ́ yẹn? Gbogbo wa la sọ pé báwo ló ṣe máa pe ọkọ tó ń fẹ́ ní nigga, because she doesn't know the meaning of nigga. Ó dàbí àwọn tó ń sag ni. Sagging is not a fashion. Àwọn tó wà ní prison lamẹ́ríkà ń gbà yẹn, wọn ò ní belt tó máa fi máa dé ṣòkòtò, because gbogbo nǹkan yẹn ló máa ń gbà lọ́wọ́ wọn kó tó wọnú prison, kó má bàa fi para wọn. Àìní belt tó máa fi gbé ṣòkòtò dúró, òun ló fà tó fi ń sag. Òun lẹ́yìn olórí burúkú Nàìjíríà tẹ́ máa copy, lẹ́yìn náà máa sag. Am I communicating? Wùnmí bí ni pé nigga, my love ló ń jẹ́ bẹ́ẹ̀, my sweetheart. Kò mọ̀ pé nigga orúkọ burúkú ni láti pe tí yóò ń fẹ́. Ṣé ẹ̀ ń gbọ́? Àwa gbọ́ngàn la á mọ̀ pé báwo ló ṣe máa pe ọkọ ẹ ní nigga, àbí kò yẹ kó tó change ẹ? Ẹ mẹ́jọ ló update ǹjọ yẹn, ẹ tí ọkọ ẹ kú. The second day now, ẹ má gbàgbé pé wọ́n ò pé bàbá Mohbad, olórí burúkú ọmọ tó sọ pé bàbá Mohbad ni ò jẹ́ kó rí nǹkan tó pa Mohbad. Ẹ má gbàgbé pé wọ́n ò pé bàbá Mohbad until 7 o'clock lálẹ́. Ẹ̀ń tó ọmọ ti kú, ẹ wò gbà kan tí update pọ̀, ọmọ yẹn ti kú, ẹ pé bàbá tó ní ọmọ. Ìyá Mohbad ti wà ń bẹ, ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ti pé jọ, ẹ ti pé lọ́ọ̀yà, ẹ ti pé àfáà. Over 100 people ni bàbá sọ pé wà ń bẹ̀ yẹn. Àyànnú wà ń bẹ̀. Olórí burúkú tó ugly, tó dàbí oṣó yẹn, Alantan Valentine, ó wà ń bẹ̀. Bàbá ní over 100 people ló wà níbẹ̀ yẹn. Ẹ jẹ́ pé bàbá ọmọ Wùmí dẹ̀ ní sọ pé bàbá ni ò jẹ́ kán rí justice. Ṣe ń gbọ́ mi? Now, ẹ má gbàgbé pé 7 o'clock tó pé bàbá, wọn sọ fún bàbá pé ọmọ kú. Ìyá Mohbad gan ló pe bàbá. Ó ní wọ́n sọ pé ara ọmọ yẹn ò yá, wípé káwọn máa bọ̀. Bàbá nígbà táwọn dé junction kan, mi ìrántí junction yẹn. Ṣe ń gbọ́ mi? Ó ní wọ́n tún pe màmá Mohbad. Wọ́n pe bàbá o. Ó ní wọ́n pe bàbá màmá Mohbad pé ẹ padà sílé, ara ẹ̀ ti yá. Kí ni Plan wọn tó ní kí bàbá padà sílé. Ọmọ tó ti kú ní time yẹn tí over 100 people ti wà ń bẹ̀. Bàbá pé bàbá ìyá Mohbad lọ sọ fún pé ibo lẹwà, ìyá Mohbad sọ ibi tí wọ́n wà. Wọ́n wá ní ẹ padà sílé, ara ẹ̀ ti ya. Bàbá ní no, ara sọ̀rọ̀ fóun, bàbá lòun ò padà. Ṣé ń gbọ́ mi? Bàbá ní jẹ́ ká máa lọ. Bàbá nígbà táwọn débẹ̀, èrò ti pọ̀ jù ní gbogbo ọ̀tá yẹn. Bàbá ní ẹ̀yìn lòun lọ gbà wọlé. Bàbá wọlé látẹ̀yìn, bàbá lọ sí òkè. Bàbá lòun ò believe pé kí ló ń ṣẹlẹ̀, bóun ṣe rérò yẹn pé kí ló ń ṣẹlẹ̀. Bàbá ní bóun ṣe lọ sókè, kò sẹ́ni tó mọ̀ pé ó lọ sókè. Bí bàbá ṣe wá dé òkè, bàbá yẹn bú sẹ́kún ìgbà tó rí duvet cover níbi tí òun àti Mohbad ti máa ń sọ̀rọ̀. Ṣèbí yàrá ló jẹ́ kó ti rí duvet cover yẹn. Wáì tó jẹ́ pé yàrá ibi tí bàbá Mohbad àti Mohbad ti máa ń sọ̀rọ̀ wọ́n ti rí duvet cover. Á jẹ́ pé ibi tó ti parí iṣẹ́ yẹn nìyẹn. Ṣé ń gbọ́ mi? Bàbá nígbà tó ń gòkè, wọn ò mọ̀ pé òun gòkè. Ó nítorí òun ò believe pé ọmọ òun kú. Bàbá ní bí òun ṣe wá dókè, òun rí duvet cover, ó sókè fẹ́ jẹ́. Ẹ bá gbàgbé pé àbúrò ìyá Mohbad náà kàn fún pé òun rí duvet cover tó sókè fẹ́ jẹ́. Ọlọ́wọ́ ń pe bàbá, bá ṣe gbóhùn bàbá, bàbá yẹn ń ké, wọ́n wá ń gbóhùn ẹ̀. Bàbá, ẹ bá bọ̀ ń bí, ẹ bá bọ̀ ń sàlẹ̀, ọmọ yín wà ń bí báyìí. Wùmí ò ní ṣe oríire. Ìwọ àtàwọn tẹ́pá Mohbad ẹ̀ ní nísìnyí. Wùmí, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Ṣọba pé ò lè rìn freely mọ́ láyé ẹ? Mi ò rí gbogbo ibi tó lè wà ní world yìí, ò lè rìn freely mọ́ àfi kó máa daṣọ bojú bí ẹlẹ́yà. Wùmí ò lè rìn freely mọ́ láyé ẹ àfi kó máa daṣọ bojú bí ẹlẹ́yà. Ìgbà tí bàbá bá fi sọ̀kalẹ̀, Wùmí, ọkọ tó pè ní husband of your youth, ó tiẹ̀ ṣàpọ́nlé ọmọ yẹn. Abẹ́ staircase lọ ju ọmọ yẹn sí. Àáfàá ti fá irun ẹ̀, wọ́n ti wọṣọ fún, dàrósà ti wẹ̀ fún, ó ti wọṣọ fún, ó ti dress ẹ̀ káwọn èèyàn tó dé. Husband of your youth, Wùmí, ó ṣàpọ́nlé ẹ̀, ó dress ẹ̀. Tó kù bá kú bíbà, because pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, àwọn èèyàn máa ń kú, tá a bá rí wọn dáadáa, a máa wẹ̀ fún wọn, a máa dress wọn up, wọn á look beautiful. Am I communicating? Àwọn tá a mọ̀ rárá nìyẹn. Ẹni tó wá bímọ fún tó pè ní husband of your youth, ó ṣàpọ́nlé ẹ̀, ẹ jù sí abẹ́ staircase. Tó bá nífẹ̀ẹ́ mi, wàá nífẹ̀ẹ́ ìdọ́jọ́ kú ni, ó máa ń ṣe àpọ́nlé ẹ̀. Mo ti rí ẹ tó bá òkú sùn sẹ́, kò bá sùn pé kó do, ó ń sùn tí ó ní òun ò ní fi sílẹ̀, ó ní kò ní lọ. Ìfẹ́ yẹn tó pọ̀ tó jẹ́ pé àdúrà ló ṣe tó fi gbé òkú yẹn lọ pé tó jẹ́ kó máa lọ, òkú dẹ̀ tí ń rùn. Ó máa ṣàpọ́nlé husband of your youth, ẹ jù sábẹ́ staircase bí ẹran tó kú tó mú ní títì. Bí bàbá dé désàlẹ̀, olórí burúkú ọmọ yìí, ó sáré wọ bá bàbá, bàbá wọ́n ti pa wọ́n bí ó máa sọ àwọn tó pa fún wa ní èní. Ó ní bàbá wọ́n ti pa, ẹ gbé lọ sí Èkìtì kẹlọrọ. Why? Meanwhile, bàbá wípé mo sọ fún yín pé roundabout tó wà ní junction àwọn Wùnmí, ibẹ̀ ló ti fẹ́ set bàbá ọ̀. Wọ́n ti ní káwọn ọlọ́pàá dúró síbẹ̀. Ká ní bàbá gbé ọmọ yẹn ni, ọmọ arrest bàbá ni. Ṣé ń gbọ́ mi? Now, that is not the bone of contention. Bàbá dáhùn mi lóhùn pé èmi ò mọ nǹkan kan. Ẹ má gbàgbé pé Dàróṣà ti ẹ̀ bá òun Mohbad tó tó dé. Dàróṣà ti gbé yọ̀ sí láyà. Òkú ọjọ́ kan ò tí ì lè máa rùn. Mo sọ fún yín pé mo ti ṣiṣẹ́ ibi tó wọ́n ń pè kí nìkan ní end of life. Tó bá ti sọ pé wọ́n máa kú, wọ́n ti sọ pé bí a 2 months, bí a 2 weeks, bí a 1 month lọ́ máa kú. So a máa máa lọ bá wọn pẹ̀lú àwọn family wọn, a máa máa nurture wọn, a máa máa bá àwọn family wọn sọ̀rọ̀. Ṣẹ́mọ̀ láti ní impact kó tó kú. Ṣé ń gbọ́ mi? Òkú ọjọ́ kan ò tí ì lè máa rùn. So tó bá jẹ́ pé Tuesday ló kú, Tuesday ló pe bàbá ṣóyè yín. Kí ló dé tí Dàróṣà sáré lọ gbé iyọ̀ sí láyà tó fi òwú sí létí àti mú? Wùnmí ò ní ṣe oríire. Wùnmí, ìwọ wá sọ pé bàbá sáré lọ sí Mohbad, oní bàbá ni ò jẹ́ kó rí justice. Wùnmí, ikú máa pa ẹ́. Gbogbo àwọn àtìlẹ́yìn ẹ̀, wọ́n máa fò ṣánlẹ̀ kú ni. Ẹ gbọ́ mi? Òkú ọjọ́ kan, Dàróṣà ti embalm ẹ̀, embalmment daddy, ó ti embalm ẹ̀.
Ó ti fi òwú sí létí gbókúgbókú of Nigeria. Ó ti fi òwú sí létí, ó ti embalm ẹ̀ according to section so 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 in Nigeria law. Unless tó bá ní certificate, unless tó bá ní certificate láti embalm èèyàn, you are not allowed to embalm someone. Ta ló fún Darosha ní certificate kò fi embalm Mohbad? Ìyẹn lásán ó jẹ́ kó ti Darosha mẹ́wọ̀n. Bàbá competition fún Darosha. Ìjọ tó mú Darosha, ìtẹ̀kẹ̀tẹ̀ lọ fi sílẹ̀. Ọlọ́pàá ń bẹ bàbá pé kí bàbá bá mú àdúrà, pé wọ́n sọ pé àdúrà ló embalm Darosha. Ó ní bàbá, ọlọ́pàá yẹn sọ, bàbá, ṣé wọ́n fẹ́ rán ọmọ yín lọ sẹ́wọ̀n ni? Wọ́n láwọn ló embalm ẹ̀. Kẹ́wọ́ game táwọn olórí burúkú in play. Darosha ti embalm Mohbad lójú Wùnmí, lójú ìyá Mohbad. Wùnmí dẹ̀ sọ pé bàbá lọ sin ọmọ yẹn. Gbogbo ẹ̀yin Nàìjíríà ṣe wá wò mí lẹ́yìn. Wọ́n sọ pé nílẹ̀ Yorùbá, a kì í fojú rí òkú ọmọ. Bàbá ní wọ́n fi ọmọ sílẹ̀ bẹ́ẹ̀, wọ́n ò gbé ọmọ lọ sọ́sítù, wọ́n lọ́mọ ti kú. Ẹ̀gbọ́n, ṣé ilé ló jẹ́ kó gbé wá kó embalm ẹ̀? Ẹ̀ gbé lọ sí police station kí bàbá tó dé. Ẹ bá wa bí Darosha, Wùnmí àti ìyá Mohbad, effort wo ló make ìgbà tó tọmọ yẹn kú? Ṣé ilé ló jẹ́ kó gbé lọ ní àbí police station? Ipe hospital la ti ń bọ̀ o, nǹkan báyìí ló pa o. Wọn ò gbé lọ sí police station, wọ́n gbé wá sí abẹ́ staircase nílé. Lọ́ọ̀yà ti wà ń bẹ̀, wọ́n ti mú ọwọ́ Mohbad, wọ́n ti fi ń yí oríṣiríṣi nǹkan. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò lọ sí school gan, ó ti rí pé ọwọ́ Wùnmí ò mọ́ nínú ikú Mohbad. Ẹ̀yin Nigerian police, ẹ̀jẹ̀ ń ṣe wáyàmáyàmá. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àkọ́bí ọmọ yín máa fò sọ́lẹ̀, máa kú mọ́ yín lójú ni, àfi tẹ́ bá ṣe bá ṣe fẹ́. We are not asking for too much in a civilized country. Gbogbo nǹkan tá a ti sọ yìí, ó ti sọ pé Wùnmí mọ nǹkan tó pa Mohbad. Wùnmí àtàwọn kan ló pa Mohbad. Ẹ gbé ọmọ kúrò lọ́sípítù, ẹ gbé lọ sí police station, ilé lẹ gbé wá. Dàrósà fi òwú sí létí àti mú. Náà ẹ bá mi bèrè, kí ló dé tí Dàrósà fi òwú sí létí àti mú? Tó bá ta ló confirm ẹ dead? Àbí kò yẹ yín? Wọ́n fún yín, ta ló sọ pé Mohbad ti kú? Tẹ̀sí sọ pé tí Dàrósà fi embalm ẹ̀, ṣe ń gbọ́ mi? Wọ́n wá embalm ọmọ yẹn, wọ́n gbé lọ sí police station. Ẹ máa gbọ́ mi o. Bàbá wa dé, bàbá rí ọmọ ẹ̀ bá ṣe yánmọ yẹn wọ́n sábẹ́ staircase. Bàbá dẹ̀ pé wọ́n, ó ní ẹ jẹ́ ká lọ sí police station, ká lọ gba police report. Ìgbà tí Dàrósà máa gbé wọn, Dàrósà ò gbé wọn lọ sí police station tó wà ní environment ibi tí Mohbad gbé. Dàrósà gbé wọn lọ sí police station tó wà ní environment ibi tí Elégùṣì ń gbé. Elégùṣì ó wá sọ pé wọ́n wà lẹ́ẹ̀jẹ̀ ó ní ṣe oríire. Ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀, ẹlẹ́kẹ̀ẹ́ egg, ó lè atọrọ perfume lọ́wọ́ Pásítọ̀ Tóbi. Ṣé ń gbọ́ mi? Dàrósà ò gbé wọn lọ sí police station tó wà lára ń dun ilé Mohbad. Tí nǹkan bá ṣẹlẹ̀ mí báyìí sìn, police station tó wà ládùúgbò mi ni màá lọ. Tí bá lọ sí èyí tó jìnnà sí mi, wọ́n máa dá mi padà sádùúgbò mi. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó dé police station bẹ̀ yẹn, tíbi tí ó wà lọ́dà Elégùṣì, ọlọ́pàá, bàbá ti dúró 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 dúró. Ṣé ń gbọ́ mi? Bàbá náà wọ́n ti dúró for over 3 hours. Ó ní bàbá yẹn ti béèrè gbogbo nǹkan lọ́wọ́ àwọn, àwọn ti sọ. Ó nígbà tó lè máa yá, ọ̀gá ọlọ́pàá yẹn, ó ní ikùn ètò yìí, ikùn ẹ̀ dàbí ikùn mi ni. Ó ní bó ṣe gbẹ́kùn wá tà ní. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ah, ọmọ yìí ló kù, ọmọ yìí ló kù. Ah, ọmọ yìí la fẹ́ gba police report fún. Ọlọ́pàá wá béèrè pé death certificate dà? Ẹ má gbàgbé pé Perez hospital tó lọ, wọ́n ti fún Wùnmí ní death certificate. Wùnmí fi pamọ́. Bàbá bá ń ké, bàbá ní mo ní death certificate, wọn ò fún wa, àṣé Wùnmí ní lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Bí oníkùnbí tó ọ̀gá ọlọ́pàá ọ̀rẹ́ Elégùṣì bó ṣe lé bàbá dànù nìyẹn. Ẹ máa lé, máa lé, máa lọ. Ẹ gbogbo yẹn máa gbọ́. Ní ìlú tó ní ìjọba tó ní ìjòyè, ṣáà ìlú yìí, ò bá máa jẹ́ nǹkan kan, ò bá máa níwèé, ò bá jẹ́ trash, kọ́ rí i pé ó ṣubú sójú títì lásán pé nǹkan kan ṣe, ọlọ́pàá máa gbé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ambulance, wọ́n á treat ẹ lọ́kọ́ tó mọ bó ṣe jẹ́.
Ṣẹ̀fẹ̀ gbọ́, tó bá wọnú ilé èèyàn gan, tó lè bá wọnú ilé mi sìn, ṣe ń gbọ́ mi? Tí n bá mú bọ̀ tí mo ṣùtò lè yẹn, wọn ò ní sọ pé lè ní o, wọn á kọ́kọ́ gbé wá lọ treat ẹ̀. Ṣùgbọ́n reverse was the case fún ọlọ́pàá olórí burúkú oníkùnbítọ́ ọ̀rẹ́ Elégùṣì. Ó ní ẹ máa lọ, ẹ máa lọ, tẹ́ ẹ bá ti ní death certificate, ẹ máa lọ. The fact pé bàbá yẹn sọ pé èmi ni bàbá ẹ, àwọn ilé báyìí báyìí ló kù tí Mohbad ní ọmọ mi ni. Ó ní ẹ máa lọ, kò bá jẹ́ Davido, ẹ máa lọ, mọ̀ ní fún yín. Ẹ̀yin abiyamọ nílàkàyè, mo bá sọ̀rọ̀, ẹ jọ, bàbá tún gbé ọmọ yẹn. Meanwhile, ẹ má gbàgbé pé bàbá tún gbé ọmọ yẹn. Bàbá wò pé kí lòun fẹ́ ṣe. Bàbá ní ẹ jẹ́ ká máa lọ sí mọ́ṣúárì, a lè máa gbókùú ìkiri, kò dáa fún mi gan láti máa rí òkú ọmọ mi kí n máa gbé kiri. Gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wò mí lẹ́yìn, ẹ mọ̀ pé wọ̀ ni kábíyamọ rí o kó rí sàárè ọmọ ẹ̀. Ìtọ́jú àti máa ń sọ pé a ní mọ sàárè ọmọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́yìn, àtẹ̀yin tẹ́ máa bí, àtẹ̀yin tẹ́ díwọ́ di sẹ̀ sínú, àtẹ̀yin tẹ́ ṣì máa bí, àtẹ̀yin tẹ́ ti ní, ẹ̀ ní mọ sàárè ọmọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó, ẹ̀ ní mọ sàárè ọmọ. Bàbá yẹn wá ń gbé kí bàbá yẹn ní kò sí nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ ká lọ sí mọ́ṣúárì ní Kòròdú. Wọ́n dé mọ́ṣúárì ní Kòròdú, mọ́ṣúárì ní police report dà. Bàbá láwọn ò ní. Ẹ má gbàgbé pé Wùnmí ní lọ́wọ́ o, Wùnmí ní death certificate tí ò fún police. Wọ́n láwọn ò lè gba Mohbad. Ẹ wo gbogbo ìyà tí abiyamọ jẹ. Ẹ̀yin olórí burúkú kan, ẹ tí wọ́n wà lórí social media, ẹ ń ṣépè fún bàbá yẹn. Gbogbo nǹkan tó ju bàbá Mohbad rí níjọ́ tó pè pọ́mọ ẹ̀ kú, gbogbo nǹkan tó rí tí tán fi lọ sin ọmọ yẹn, gbogbo wàhálà ìdààmú tó rí, ìpayín kíkí tó rí, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú bàbá yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ ráyé tó, ojú yín máa rí bi. Àdàbí tí bàbá yẹn bá mọ ikú tó pa Mohbad. Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn tún dé mọ́ṣúárì, wọ́n ní wọ́n ní gba Mohbad. Ẹ jọ, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Bàbá wa ń gbé òkú ọmọ kiri ní Nàìjíríà. Mọ́ṣúárì náà, ẹ̀ tí ẹ̀ lè bu àṣírí ọmọ yẹn di àárọ̀ ọjọ́ kejì kẹ́ni kan padà wá. Nàìjíríà ló kà lọ́wọ́ jù. Ìtorí ẹ̀ lè máa ṣe ni pé àwọn ló sin Ọlọ́run jù, àwọn ló ń ṣe ẹrú jù, àwọn ló ń jìyà jù. Ẹ dẹ̀ máa jìyà tẹ́ máa fi kú ni. Ọlọ́run ò lè yọ́nú sílùú yẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní good president, Ọlọ́run ò lè yọ́nú sílùú yẹn. Sódómù àti Gómórà ní Nàìjíríà. Kò ń ṣègbà tá a bá ń ṣe ìtọrẹ àánú àbí tá a máa fi ìtọrẹ àánú bo ìwà burúkú wa mọ́lẹ̀. Nigerians ò ní, wọn ò ní ojú àánú lágbárí. Tó bá máa kọ́ sí ẹ níṣẹ́ ìjọ yẹn, ó jẹ́ kẹ́ gba ọmọ yẹn lọ́wọ́ bàbá yẹn, kẹ́ bu àṣírí ọmọ yẹn. Ṣùgbọ́n no, ẹ lé bàbá yẹn pẹ̀lú òkú lọ́wọ́, ẹ ní sórí. Ṣùgbọ́n gún mi ní ọ̀nì tẹ̀, ẹ ní kúre. Ṣùgbọ́n gún mi tí ìbá rí ní airport. Ọmọ ẹgbẹ́ kò sí ẹgbẹ́ kan ọdún ẹgbẹ́ oníkùngbà oníkùngbà bìtọ́.
Your neighbor ńkọ́?
Tí ìbá rí ní ọ̀nì tẹ̀.
Your neighbor ńkọ́?
What do you want?
Eh?
What do you want?
No one talk.
Ṣèyí ní kíláàsì ní Nàìjíríà ni èèyàn kan. I don't need to be done. I don't need to be a politician to fight for the rights of the civilians in that country. If it costs me laying my life down, which I know it's not going to cost, I will do it. Tẹ́ ẹ̀ bá mú mi, tẹ́ ẹ̀ bá charge mi, ikú pa mí. Ń bọ̀, TikTok tún ti lọ. Ẹ má bínú. Mi ignore yín o, TikTok ti lọ. Ẹ má bínú. Ok, ẹ má bínú sí mi, ṣe gbọ́. Mi ignore yín. Mi fẹ́ yẹ káwọn TikTok mi sí mi.
Okay, àti padà. Ṣé ń gbọ́ mi? For you all to see how wicked Nigerians can be. Wọ́n gbé òkú dé mọ́ṣúárì, mọ́ṣúárì náà gbà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ̀yin sensible people tẹ́ ń wò mí. Ẹ jọ̀ọ́, ṣé bàbá yẹn máa lọ jẹ òkú ọmọ? Ó dẹ̀ yẹn jẹ́ ká lọ sí. Ó ní ẹ jẹ́ ká lọ sí. Ẹ má gbàgbé pé anything tí bàbá yẹn bá sọ ní moment yẹn about after that day, ó ti ní trauma, ó ti wà traumatized. Ọmọ tó ń wojú ẹ pé ó máa là wọ́n nínú ìṣẹ́, ọmọ tó nurture láti kékeré tí ìyá Mohbad ti fi sílẹ̀, wọn lánàá ọmọ kú, ó tún wá ń gbókò ọmọ yẹn kiri. Ọmọ tó yẹ kó máa sọ mọ́ congratulations, ọmọ mi kọ́lé, ọmọ mi ra mọ́tò, ọmọ mi lọ́mọ, ọmọ mi níyàwó, ó wá ń gbé òkú ọmọ yẹn. Ẹ mà ní human feelings o. Ẹ̀yin tẹ̀ ẹ́ attack bàbá Mohbad, ẹ ní human feelings. Ẹ jẹ́ ká máa sọ lọ. Bàbá yẹn wá ní òkè ìgbà tó ń ti gbà á, ẹ jẹ́ ká lọ ṣètò bá ṣe máa sín. Ṣé ń gbọ́ mi? Meanwhile, kó tó kúrò nílé Mohbad, àwọn ẹni tó pe PA Mohbad ìpè kan fún bàbá Mohbad lówó, Mohbad ti kú, wọ́n fẹ́ sin. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ ẹni tó pe Mohbad yẹn. Ẹ jẹ́ kí n pe ẹni náà wọlé. Ẹ má jẹ́ kí n waste time mi, a máa sọ lọ bí tamudé. Ẹ jẹ́ kí n pe ẹni tí mo fẹ́ pè wọlé. Ń bọ̀, ń bọ̀. Ń bọ̀. Sílẹ̀ ní ẹ jẹ́ ká lọ sin sí tí ọlọ́pàá ò gbà, gbogbo wọn ò gbà. Ṣé ń gbọ́ mi? Bàbá ní ẹ jẹ́ ká lọ sin. Now, ẹ bá wa béèrè, ta ló pe PA Davido pé wọ́n fẹ́ sin Mohbad? Bàbá nígbà táwọn wà ń bẹ̀, wọ́n ní wọ́n fẹ́ fún àwọn ní 2 million, pé PA Davido sọ pé kọ́ fún wọn ní 2 million. Davido bọ́ síbí dáńkú, a gbọ́dọ̀ mọ nǹkan tó sọ fún ẹ tó fi fún wọn 2 million, because gbogbo ibi tá a church lélẹ̀. Davido, we need to know what your PA told you before you gave them 2 million to use to bury Mohbad, because I don't know your involvement. I know you are a giver, but what did they tell you that you gave them 2 million? Who told you they needed 2 million? We need to know, Davido. I love you so much, but òótọ́ ò ní sílẹ̀ kí n má sọ. Wọ́n wá ní bàbá Davido ti fún yín 2 million. Ẹ jẹ́ kí n sọ reason 2 million yẹn fún mi o. Wọ́n fẹ́ fi shut bàbá up. Bàbá ní ẹ kó fún Dàróṣà. Gbogbo ẹ̀yọ́ lórí burúkú tẹ̀ ń pe bàbá lólè, ṣé tí bàbá bá jẹ́ olè kò ní gba 2 million yẹn? Bàbá sọ pé ẹ kó fún Dàróṣà. Ìgbà tó máa kówó fún Dàróṣà, Dàróṣà lọ ra pósí. Dàróṣà débi tó ti ń ta pósí, onípósí sọ fún Dàróṣà yìí pé a ní pósí àgbàlagbà nílẹ̀, pikin coffin la ní, pósí ọmọdé, pósí ọmọ ọdún 5, pikin coffin. Dàróṣà sọ fún ọ, and I quote, ó ní ẹgbẹ́ wá bẹ̀, ó ní a gbọ́dọ̀ sí lálẹ́ yìí. Dàróṣà ní ẹ tà á fún mi bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sí lálẹ́ yìí. Dàróṣà ra pikin coffin, pósí ọmọ ọdún 5. Kí ló ń kọ́ Dàróṣà lójú? Olórí burúkú Wùmí, bọ́ sí bíbá ẹ̀, ò ní ṣe oríire. Dàróṣà tó lọ ra pósí ọmọ kékeré tó sọ pé wọ́n gbọ́dọ̀ sí Mohbad lálẹ́, ó sọ pé kí ló dé tó ṣe lọ force Mohbad sínú pósí. Ọ̀tá pikin coffin wọ́n tà fún Dàróṣà. Ìgbà tá lọ interview la rí pé ₦40,000 ní Dàróṣà ra pósí. Dàróṣà tún délé pósí. The fact pé ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, kí ni yẹn bá o, ẹ má sọ̀rọ̀. Hello, hello, mo ń gbọ́ yín. Ẹ hold on please. Hello, ẹ text mi, mi lè sọ̀rọ̀ bí báyìí. Ẹ text mi, text me please. Okay, Send me his number, please. Send me his number. I have it in my second phone. Ẹ bá mi send number yẹn tẹ́ bá ń wò mí. Dàrósà tún délé onípọ́sí nínú 2 million tó fún Dàrósà. Dàrósà tún ná pósí ẹjọ́ ẹgbàá 25,000. Ó lọ́mọ òun ló kú. Ok, màá ṣe. Màá ṣe. Ṣebí nọ́mbà yẹn ni. Okay, I will do it. Just hold on. Hold on. Ẹ má bínú sí mi. Okay. Ṣé gbogbo yín gbọ́? Ṣé wà audible? Mi ní sọ̀rọ̀ mọ́ sí i. Lẹ́yìn tí mo fẹ́ gbé wọlé bá ti ṣe tán, a máa sọ̀rọ̀ ẹ lọ. Hello, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Hello, ẹ káàárọ̀ sà. Ṣé lè pa gbogbo nǹkan tẹ́ ní lọ́wọ́ sà? A fẹ́ nǹkan tó máa disturb yín. Ẹ bá wa pa àwọn other gadgets tẹ́ ní lọ́wọ́. Yeah. Ṣé ń gbọ́ mi sà? Hello, ṣé ń gbọ́ mi sà? Ẹ káàárọ̀ sà. Yeah. Bàbá, mo wà lórí live chat sà. Mo wà lórí live chat. Now, nǹkan kan ṣẹlẹ̀. Gbogbo èyí tí ẹ̀ ń wò mí, bàbá Mohbad ló wà lórí live. Bàbá Mohbad ni. A ti sọ pé kẹ́ má máa lọ grant interview, ẹ má bínú sáì pé mo pè yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. But nǹkan kan rú gbogbo àwa ọmọ Nàìjíríà lójú. Number one, ti coroner inquest, a máa sọ yẹn later. But èyí tó rú wa lójú jù, a rí lórí péjì Sowore lẹ́nìí, blogger Wùnmí. A rí pé Wùnmí kọ síbẹ̀ pé ẹ̀yin lẹ jẹ́ kó rí justice. Wùnmí dẹ̀ kọ síbẹ̀ pé ẹ̀yin lẹ ní kán sáré lọ sí Mohbad. Bàbá, ẹ má bínú sà, màá fún yín ní gbogbo platform yìí, kò bá jẹ́ 2 hours. Bàbá, màá ra káàdì fún yín. Tẹ́ ẹ bá ní káàdì, ẹni kan lọ ra káàdì wá, ẹ ra káàdì 10,000, 20,000. Bàbá, màá ṣe owó yẹn sí yín tá a bá ti ṣe tán. Ẹ farabalẹ̀, ẹ má kánjú. Bàbá, ṣé ẹ ń gbọ́ mi bàbá? Ẹ bá mi sọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́, bó ṣe pa Mohbad, kẹ́ máa ṣàlàyé. Ẹ má sọ òyìnbó bàbá, ẹ jọ̀ọ́, má sọ òyìnbó. Àwọn tó máa interpret fún wa, wọ́n bá wa interpret. Ẹ wá sọ bó ṣe ṣẹlẹ̀, bí Wùmí ṣe ń tọ́ka sí yín, bẹ́ẹ̀ ṣe lọ sí police station tí Dàrúṣà, gbogbo ẹ̀ ní kẹ́ bá wa sọ sà. Àwọn èèyàn ti sọ pé àwọn máa ra voucher fún yín, kò bá jẹ́ 100,000 voucher. Bàbá, ẹ máa gbà á láàárọ̀ yìí. Ẹ bá wa ṣàlàyé, gbogbo ọmọ Nàìjíríà ló ń wò yín báyìí sìn. Ẹ bá wa ṣàlàyé.
Ní
Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín bàbá, ẹ kí àwọn olólùfẹ́ yín sà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà nílé, lókè òkun, ní gbogbo àgbáyé wípé wọn ò dá mi dáa, torí mi ò ní parọ́ fún yín mà, ó ti ń rẹ̀ mí, ó ti ń rẹ̀ mí kọ sígbà tí mò ń gbọ́ gbogbo tó ń tẹnu ọmọ yìí jáde. Mo wá rí wípé dalérú dalérú èèyàn ní ọmọ yìí. Mo wá fi àkókò yìí sọ fún gbogbo àgbáyé kí ẹnikẹ́ni má pe orúkọ ẹ̀ mọ́ orúkọ Alọ́ba mọ́, torí pé mo ti rí ẹni yìí, mo dẹ̀ ti rí ẹbí wọn. Àwọn sáńbálátì ènìyàn ni wọ́n yà. Ní ìgbà tí ọmọ kú tí wọn ò pè mí, tó jẹ́ ìyá ọmọ yẹn ló pè mí. Wọ́n pè mí tí mo débẹ̀ ní aago 9 tó ti ẹ̀ ń bá àwọn ọmọ tó kú ní ọjọ́ yẹn, wọ́n ti ẹ̀ ń bá àwọn. Nígbà tó ṣàbẹ̀ ìbọ̀tà tó bẹ̀rẹ̀ sí ìnà ara ẹ̀ pé bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fún bàbá wọn, ó jẹ́ kó òun ẹ̀ ń bá wọn. Mi ò dẹ̀ lè rí òkú ọmọ mi nílẹ̀. Ok, ká lọ sí police station. Wọ́n gbé lọ sí police station tí wọ́n ti rí àyè, tí wọ́n ti mọ̀ wípé ẹnu wọn tó lẹ̀gbẹ̀. Tẹ́bẹ̀ mi ò mọ ibi kankan. Wọn ò fún wa ní police report. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Adé mọ́ṣúárì. Ṣé báwo ló pe ambulance? Ṣé báwo dé mọ́ṣúárì ni? Adé mọ́ṣúárì. Ẹni tó jẹ́ attendant bẹ́ẹ̀ sọ pé doctor report ńkọ́ and police report ńkọ́? Nǹkan méjì iná béèrè lọ́wọ́ mi, kò sí èyí tí mo lè tender. Ìyàwó ẹ̀ dẹ̀ wà bẹ́ẹ̀, ó dẹ̀ ń gbọ́. So oní doctor report dání tí bàbá tún lè keep ọmọ yẹn sí mọ́ṣúárì gẹ́gẹ́ bí bàbá sí ọmọ wọn ní ọjọ́ abáríbi ni bí wọlé, ṣé mi lè máa wò fún ọmọ mi lẹ̀? Ambulance tí a pè, mọ́ṣúárì la pè fún un. Òun ló jẹ́ kó yí arígbà tó dé mọ́ṣúárì pé ibi tí ẹ pè fún òun rèé. Mo wá dòbà sọ́wọ́ Dàrúṣà.
Wọ́n pe ambulance, wọ́n dẹ̀ pé wọ́n ṣe máa arrange, wọ́n ṣe máa ṣe burial. Èmi ti lọ síbi tí mò ń gbé ní òru. Now, àwọn ni wọ́n gbé òkú dé ní aago 12 sí aago 1. Mi ò sí ńbẹ̀, mi ò mọ̀ wọ́n bẹ̀. Àbúrò mi tó wà ńbẹ̀ wá ka gbogbo wọn fún mi nínú recent interview tí ó bá àbúrò mi sọ. Ó wá sọ pé ìbùkún ọmọ mi, Darosha, àbúrò ìyá Mohbad bíi méjì ló wà tí wọ́n jọ gbé òkú yẹn dé. Náà ọmọ yìí, Cynthia yìí, ó wá sọ pé òun ò mọ ibi tí wọ́n gbé òkú ọmọ lọ, ẹja jọ gbé dé mọ́ṣúárì. Ẹ jẹ́ pé fúnra ara wọn náà arrange gbogbo gbé òkú wá síbi tó ti máa sí. So irọ́ ẹ̀yẹn ó ti pẹ́ tó ti ń pa á. Òtítọ́ gẹ̀gẹ̀ rèé ló máa lékè irọ́. Ẹ jẹ́ kí irọ́ ẹ̀ lọ títí. Ṣùgbọ́n omi jẹ́ tí ọmọ yìí gbà lójú mi torí pé ààyè ni ọmọ mi wà lọ́dọ̀ ẹ̀ o. Tí bá ní kí n pín ìpilẹ̀ṣẹ̀, mo wá rí i pé ọmọ yìí gangan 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 ní the root àwọn tó pa ọmọ mi. Mo sọ̀rọ̀ kan ní ìgbà kan, mo ní tí wọ́n bá ṣe DNA, mo ní màá tọ́ka sí ẹni tó pa ọmọ mi. Ẹ rò pé mò ń parọ́ ni? Mo mọ tí mò ń sọ. Ọmọ ẹgbẹ́ ni tó ń sọ̀rọ̀ fún mi. Ní ìgbà tí wọ́n ń da ọmọ yìí kiri, àṣé àwọn tí Cynthia mọ̀ ló ń nà ọkọ ẹ̀. Ǹjẹ́ ẹ tí ìgbọ́rọ̀ ẹ lẹ́nu mi rí?
Ẹ tí sọ rí o, bàbá.
Àwọn tó sọ Sam Larry, àní Sam Larry ló ń lìdí àwọn oní ọba Ẹlẹ́gùṣì ló ní ká wá gbẹ̀mí òun, ká wá nà ń pa. Àṣé ìyàwó ẹ̀ mọ̀ yìí pé àwọn àlè òun ló wá nà òun.
Bàbá, ẹ hold on, bàbá, ẹ hold on, sir. Tí o Instagram ti tọ́, ẹ hold on, bàbá. Mo fẹ́ gbé Instagram wá padà because ibẹ̀ làwọn olórí burúkú pọ̀ sí jù tó ti ń sọ̀sọ̀kúsọ. Ẹ hold on, bàbá mi. Bàbá, ẹ hold on, sir.
Okay.
Ẹ sir. Ṣe tún gbọ́, ṣe gbọ́ nǹkan tí bàbá tún sọ? Àgbọ̀ eléyìí rí o. Àwọn àlè.
Tí wọ́n ti
Bàbá, ẹ hold on, bàbá, ẹ hold on, ẹ hold on, sir. Ẹ má bínú, bàbá, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ̀mí yá gùn. Mo mọ̀ pé ó ti rẹ̀ yín. Ṣùgbọ́n àwa, bàbá, tẹ bá ti ń wò wá, àtọ́lọ́hún, àwa lè yan yín. Bàbá, àwa ni family yín. Ṣé ń gbọ́ mi, bàbá? Gbogbo wa ta dúró tì í ní family yín. Ẹ má ké. Bàbá is crying. Bàbá, ẹ má ké. Ẹ má ké, bàbá, ẹ jọ̀ọ́. Ẹ má ké.
Gbogbo
Bàbá, ẹ má ké. Ẹ ti ẹ má jẹ́ kí n wà emotional, ẹ jọ̀ọ́ sà. Ẹ má ké. Bàbá, ẹ má ké.
Àwọn àlè ló pọ̀ ọmọ yìí.
Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on.
Ló pọ̀ ọmọ yìí.
Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on.
Okay.
Ah, bàbá fẹ́ sọ̀rọ̀. Mo ń bọ̀, bàbá. Ẹ má bínú sà. Bàbá, ẹ hold on sà, ṣẹ gbọ́? Because Instagram yẹn, wọ́n máa ń bú yín gan bẹ̀. Àwọn dẹ̀ mo fẹ́ kán gbọ́rọ̀ jù. Ẹ ní sùúrù, bàbá.
Wọ́n ti wà ọ̀gá báyìí.
Ó yá, bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So traces mi tí mo fi sọ pé tó bá ṣe DNA máa ṣe ń tó pọ̀ ọmọ mi rèé. Mo kàn fẹ́ sọ díẹ̀ nínú ẹ̀. Torí ọmọ yẹn ń sọ fún mi pé bí Sam Larry ṣe wá ń fìyà jẹun gbogbo ibi tó bá ti lọ kọrin. Àṣé àwọn àlè tí Cynthia mọ̀ òun ló pe ogun wọlé fún ọmọ mi. Ó sì ó ní bàbá ní òjẹ́ kán rí traces. Traces pé ó gbẹ̀mí ẹ̀, ó kí n bo ni ẹ̀jẹ̀ ti wáyé, ìwọ ló wà nílé, o ò lè sọ bí ẹ̀jẹ̀ ṣe jẹ́. O ò lè gbọ́ àgbọ̀n kankan lẹ́nu ẹ wípé nǹkan báyìí tó ṣekú pọkọ ẹ rèé. O ní kí n gbé lọ sí Èkìtì lọ́rùn. Irú èèyàn wo òun mo fi pè ní Sambalanti, ó sì ń bẹ láyé. Ṣùgbọ́n mo sọ, mo lè paláṣẹ, ẹnikẹ́ni, èèyàn kéèyàn, wọn ò gbọ́dọ̀ pe orúkọ ẹ̀ mórúkọ Alọ́ba mọ́. Wọn ò gbọ́dọ̀ pé wọ́n pè é ní Mrs. Alọ́ba. Ó ti dèwọ̀ látẹ̀yìn. Torí ọ̀rọ̀ tó sọ pé èmi ni ò jẹ́ kán rí traces. Ẹ gbọ́, ẹni tó ní doctor report dání tí yóò fi sílẹ̀ láti gbé òkú sí mọ́ṣúárì, tí wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n ti ṣètò, tí wọ́n lọ ju aṣọ síbi òkú, aṣọ tó ní kó fi bóra, ètò tẹ́ ẹ̀ ṣe fúngbà tó wà láyé, ńgbà tó kú ló ní kó lọ fi aṣọ bóra nínú òkú tó ń ju àdó síbi tó mọ́ sùn sí.
Ọjọ́ àdó síbẹ̀.
Ọlọ́run tó fẹ́ kú àṣírí wọn ló mú kí ìmọ̀ wọn kó má jọ, tó fi lọ exhume ọmọ yẹn. Nígbà tó ti exhume ọmọ yẹn ní àṣírí wọn ti bẹ̀rẹ̀ sí tú. Tí wọ́n bá pinnu.
Láti ṣe àtúnṣe, ọ̀run ṣetán láti gbà wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n dúró, àyà wọn yibì láti tẹ̀síwájú nínú ìwà bí wọ́n sì gbọ́n fẹ́fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run Orímọládé, á tú àṣírí wọn délẹ̀.
Àmín Jésù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní òkun, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹbí ìyá kàkà bẹ́ẹ̀ ò lè pè é sí kọ̀rọ̀ kó sọ pé bóyá tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ rèé. Ẹni doctor report ẹ̀ múlẹ̀ kó lè tọ́jú òkú yìí. Ẹ wá gbé òkú lọ ní they have take my nigger, they have take my nigger. Ọkọ tó bímọ fún ló ń pè ní nigger. Àṣé àwọn àlè ló ń na ọkọ kiri. Pásítọ̀ fúnra pásá jáná, àjà òfúra àjà jì sí kòtò. Ọmọ yìí ò fura pé àwọn àlè ló ń nà òun. Èèyàn ló dẹ̀ burú jù. Wọ́n ní tí obìnrin bá ti ń ṣàgbèrè, bí ò pọkọ yóò para ẹ̀. Ó wá pa ọmọ mi báyìí. Nínú ìwàsí àti ìṣesí ẹ̀, traces tí èmi rí ní gbogbo tí ọmọ yìí sọ fún mi, ó ní daddy wọ́n máa ń nà òun kiri. Ah, mo wá pè nìyẹn fún jẹ́ mi pé tí èèyàn ò bá nílé tí ò tún níta, mo ní kò ṣe ohun tó dáa. Ó ní kí ni ìtumọ̀ ẹ̀ bàbá náà? Ó ò níta, ó yẹ kó o nílé. Padà sí Ìkòròdú tí wọ́n ń kì ẹ́ mọ́. Ká gbéra ká lọ rí ọba tó wà ní Ìkòròdú. Ṣé bọ́ba ló wà ní Lẹ́kì? Jẹ́ ká lọ́ba Ìkòròdú, bóyá kó lè pọ̀ ọba Lẹ́kì. Ìjọ tó yẹ kó wá, ọmọ yìí yóò tún jẹ́ kí ọmọ mi gbọ́rọ̀ sí mi lẹ́nu. Wọ́n wá pín rice ni. Èrò tó ya délé mi ó lé ní mílíọ̀nù. Báwo la ṣe fẹ́ lọ rí ọba? Kò ṣeé ṣe. So ó mọ bó ṣe manipulate ayé ọmọ yìí tí òjò gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó di etí ẹ̀. Ó mú kí àlè máa wọlé, òun ló ṣílẹ̀kùn fún ọ̀tá láti pa mí lọ́mọ. Tó bá ṣe DNA, gbogbo àṣírí máa tú. Àwọn sọ̀rọ̀ pa DNA, wọ́n ní kì í ṣe ohun tí wọ́n rán àwọn kan nìyẹn, bí kò ṣe pé is the one of the motive tó pa ọmọ yìí. Àlè ń wọlé ní àkókò tó wù, àlè ń pe ìyàwó ní àkókò tó wù. Ọmọ yìí sọ fún ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ọ̀rẹ́ Mohbad, ó ń sọ pé ẹ̀ẹ̀kan ló ń súnmọ́. Ẹ̀yin náà wò ó, ẹ wo irúgbé ayé tí ọmọ mi gbé. Kí ọkùnrin wà nílé kó sọ pé ẹ̀ẹ̀kan ló ń súnmọ́ ìyàwó òun tó fi lóyún. Ah! Ó ti lọ gbóyún àlè wálé láti pa ọmọ mi. Wọ́n ní wọn ò jẹ́ kán rí ojútùú. Ok, wọ́n ní CCTV camera wà ní ilé, wọ́n ti destroy ẹ̀ kí àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ṣe. Ẹ̀jẹ̀ tá a bá ní kọ́ kò ní túmọ̀, gbogbo wọn parapọ̀. Àwọn tó ń bá láti tí mò ń sọ̀rọ̀ nípa èyí, wọ́n gbìmọ̀ pọ̀, wọn ò rí ọ̀rọ̀ sọ. Kí ló pa ọkọ ẹ? Ò rí ọ̀rọ̀ kankan sọ. Ó ní bàbá mi ò jẹ́ kán detect. Ṣé mò ń bá wọn gbé ni? Ṣé mo wà ń bẹ̀ ni? Nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí wọ́n direct wọn sí mọ́ṣúárì, kí ló dé tó fi dá òkú padà sílé? Ah! Ó wípé àwọn iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, lọ́ọ̀yà náà tún wà pẹ̀lú wọn. Irú lọ́ọ̀yà wo rèé, Ọlọ́run mi? Ṣé lọ́ọ̀yà ló yẹ kí n bá níbi tí ọmọ kú sí? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà ń bẹ̀? Wọ́n wá ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n wá ń pè mí sí gbangba. Ah, àdàbí àbí wọn o. Ah, àdàbí àbèrè, àdàbí àbí wọn, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tàfi rójọ mi ká. Wọ́n ní mo béèrè fún placenta ọmọ, ṣé bí bàbá ọmọ ló lọ ọmọ, ṣé bọ́ lọ́mọ ló ní gbàjà. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tàfi rójọ mi ká. Ṣé bí bàbá síta ọmọ adójútì ni bàbá ẹ̀ náà ní ẹkùn lè yọjú táni ya wèrè lẹ́kọ̀ọ́. Ṣebí mi mo yẹjú pọ̀ mọ́ mi rèé kí bàbá ẹ̀ yọjú kó sọ pé ọmọ òun ni Cynthia dàrúdàpọ̀, kó má pè é ní orúkọ alọ́ba mọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ohun tí ẹbí wọn ṣe sínú ẹbí mi, ohun tí mi ò lè gbàgbé láyé ni. Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wá ń na ọkọ, ìyàwó dẹ̀ mọ̀. Ah! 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 Ọmọ ikú wá tí ọkọ mi nílùú mọ́lẹ̀ o. Mo ṣetán láti gèjẹ o. Torí pé níbi tí ọ̀rọ̀ dé yìí láti sọ pé ṣé mi mo pe ambulance? Ó ní òun ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ń lọ. Ẹgbó ẹgbó arúmọjẹ, wọn ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ẹ lọ. Wọ́n bá lọ tí wọ́n mọ̀ pé òun amú aṣọ òkú dání.
Àbí?
Ó fẹ́ fi sí òkú.
Ìran yín náà ló ń pò fún pópó. Ok, nígbà tó lọ ju aṣọ, ó ò gbọ̀n yìí kó máa padà ìzúmù ẹ, ibi tá àṣírí ẹ ti tú nìyẹn. Tó máa wọ́n tí Ọlọ́run yóò ṣe. Ọlọ́run wà lójúṣẹ́ o. Ọlọ́run Orímọládé ń wò mí o, àbí tí bá purọ́ mọ́ ẹnikẹ́ni nínú wọn. Ṣùgbọ́n tracy tí mo rí, àwọn àlè Cynthia ló pa ọkọ o. Láì tí ì ṣe DNA tó ní sáfún, tracy ti wà ipé àwọn àlè ọjọ́ sí tí ò jẹ́ kọ́mọ yìí sùn, tí ò jẹ́ kó rí ṣòṣe, wọ́n ń lé kiri, àwọn ló padà wá pa ọmọ. Bí èmi sọ jù yẹn lọ, ṣùgbọ́n ẹnikẹ́ni láti èmi lọ, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pe orúkọ Alọ́ba mọ́ Cynthia. Kọ́ béèrè orúkọ bàbá ẹ̀, Ọ̀nàbànjọ, kọ́ pè mọ́. Ó di àṣẹ látẹ̀mí o, kò gbọ́dọ̀ jórúkọ Alọ́ba mọ́.
Bàbá, ó tún wá sọ statement kan nínú update tó ṣe fún Sahara. Bàbá, bàbá, ṣe ń gbọ́ mi sà? Bàbá?
Ó gbọ́dọ̀ yẹn kan.
Ó kọ statement kan sínú nǹkan tó kọ fún Sahara. Ah, TikTok tún ti lọ. Ó sọ statement kan sínú nǹkan tó kọ sí Tó sọ fún Sahara sà.
Tó sọ bẹ́ẹ̀.
Mo bọ̀ sà, ẹ ó sọ sà. Torí TikTok ti lọ. Àwọn tó lè support yín náà wà bẹ́ẹ̀. Ó sọ nǹkan kan fún Sahara sà. Ó sọ pé ẹ ti sọ yẹn náà, ó lẹ́yìn lè jẹ́ kọ́rójú tu ikú Mohbad. Ó wá sọ statement kan pé ìgbà tó jẹ́ pé ilẹ̀ ní kọ́ lọ sáré sí number one, wípé wọ́n tún sí tán, wípé tún pàṣẹ fún wọn kọ́ gbé òkúta lé, kọ́ gbé òkúta lé. Bàbá ṣẹ̀wá bẹ́ẹ̀ gbà tán sí, ẹ bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn, ọmọ yẹn
Èmi ò lè witness òkú ọmọ mi, mi ò sí níbẹ̀, mi ò sí níbi tí wọ́n gbé sí. Nínú ọ̀rọ̀, máa pe voice note kan, máa play ẹ̀, máa send ẹ̀ sí mà. Nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad bá àbúrò mi sọ, àbúrò mi jẹ́ ká mọ̀ wípé Ìbùkún àkọ́bí mi, Àdúrà Dàróṣà Gbóyèga tó jẹ́ àbúrò ìyá Mohbad wọ́n gbé òkú Mohbad wá síbi tí wọ́n sin sí. Kò ń ṣe tí mo lè witness gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. So àwọn wọ́n wà ń bẹ̀.
Bàbá, ta ló wá pàṣẹ pé kọ́ rẹ bọ́n ṣe rẹ yẹn, wọ́n sọ pé tún gbé òkúta lé lórí, bí pé wọ́n mọ̀ pé Mohbad ò tí ì kú, tó ń fẹ́ jẹ́ kó dìde, kó jí? So ṣé Dàrúṣà la máa sọ pé ó gbé òkúta? Because Wùnmí accuse yín pé ẹ̀yin lẹ pàṣẹ pé kó gbé òkúta lé lórí, wípé kọ́ rẹ́ òkú Mohbad. Wùnmí sọ bẹ́ẹ̀.
Mi ò níbẹ̀ rárá. Tó bá dẹ̀ níbi tó ti rí àwòrán. So kò sí traces pé mo wà ń bẹ̀, ṣùgbọ́n ní àdúgbò yẹn ni mo wà, mi ò lè fojú kan títí fi sí gbogbo pé mo máa ń sìn, mò ń rí lónú fíìmù ni. So
So bàbá, ẹ̀yin kọ́ lẹ sọ pé kọ́ lọ ra pósí? Ṣàbẹ̀ pé Dàrúṣà sọ ní police station? Ṣé ẹni bá wà tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ní police station ìgbà tẹ petition Dàrúṣà sà?
Ṣe rí Dàróṣà, ẹ̀yin náà ti rí nínú ìsọ̀rọ̀ sí ẹ̀. Òun ló sọ pé òun kọ́ bọ́n ṣe ń kọ́ environment nígbà tí bàbá òun kú, tó ti kọ́ síta tí gbogbo ayé ti rí. Now wọ́n wá yí narrative yẹn sí orí àdúrà yẹn. Mo fi sọ pé ẹnikẹ́ni tó bá ṣí wọn tó embalm, tí ò tí ì dọjọ́ kejì tó embalm ọmọ yẹn, kó fojú balẹ̀ ẹjọ́. So ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ because bí mo ṣe wà yìí, inú yẹn ó ń bí mi sí gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ láti lọ́wọ́ inú ikú ọmọ mi tí wọ́n lè pa. Kí ló lè mú environment ní ọjọ́ yẹn? How many hours tí mo ti bá àfà, ta ló fáwọn orí ẹ̀? Ṣé mo wà ń bẹ̀ ni? Wọ́n ṣètò ẹ̀, wọ́n perfect ẹ̀, wọ́n mú aṣọ tó máa tó pè sórí òkú, wọ́n mú wá. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí, tó ní agbára, Olúwa tó le, tó ní agbára, ó dẹ̀ mú kí wọ́n exhume òkú yẹn. Aṣọ àṣírí yẹn ti tú. Bẹ́ẹ̀ ni àṣírí gbogbo ẹbí wọn bó ṣe máa tú, àtàbí tó bá yẹ kó kúrọ́ mọ́ wọn. Mọ́mì, Tọ́lá ní ìbéèrè mi.
Bàbá. Bàbá, so ṣẹlẹ̀ ìtọ̀nà yẹn náà, nǹkan tó ṣẹlẹ̀ ní police station jọ yẹn fún wa. Wọ́n ní Dàrúṣà sọ pé ẹ̀yin lẹ ní kọ́ lọ sí, sorry, not kọ́ lọ sí, ẹ ti sọ reason tó fi lọ.
Ṣe rí Dàrúṣà, Ó lè dé bẹ́ẹ̀ kó máa parọ́, ṣùgbọ́n òtítọ́ máa pa lékè irọ́.
Bẹ́ẹ̀ni.
Náà mi ò mọ tó ti pe ambulance, òun ló pe ambulance. Owó tí wọ́n kó wá, ọwọ́ ẹ̀ ló wà. Ṣé bí legislative darí ẹ̀ kìíní ló wá tí mo dẹ̀ sọ pé kìkan kó sí lọ́wọ́, òun ló sanwó fún ambulance, òun ló pè ẹ̀ ọ́, ó tún ṣe yẹn tán, òun ló arrange. Ṣé bí gbogbo receipt ẹ̀ máa wà lọ́wọ́ ẹ̀? Ṣèbí ká ní pé mi mo tẹ́wọ́ gbowó yẹn sìn, èmi ni màá sọ pé mo ṣe transfer. Òru yẹn mo ti kúrò bẹ̀. Òun ló ṣètò, òun ni bàbá ìsìnkú tó ṣètò, òun ni mo fi lé lọ́wọ́ nígbà tí wọn ti gbà á ní mọ́ṣúárì. Ta ni mo tún mọ̀? Òun ni PA tó tún jẹ́ ẹ̀gbọ́n sí i. Nígbà tí èmi rí, ọkàn mi balẹ̀ pé wẹ́ á lè ṣe ojúṣe. So nígbà tó bá kó sí kékeré, ṣé mo wà níbẹ̀ ni? Nígbà tó máa táwọn orí ẹ̀, a kì í ṣe mùsùlùmí, wọ́n ní mi ò tí ì fojú mi rí o, ṣùgbọ́n wọ́n ní wọ́n fá irun orí ẹ̀ ní. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀, kí ni mo mọ̀ tán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí ló mú kó àìsí wọn mọ̀ yẹn, torí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n fẹ́ ṣe perfection, ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, ní ìgbà tó sọ pé tán, Ọlọ́run ló sọ pé ó kù fún wọn, ló sọ pé àṣírí yẹn máa tú. Èmi ò mọ̀ gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe ṣe sí gbogbo àwọn ènìyàn, sí gbogbo ẹbí, kí wọ́n lè gbìmọ̀ pọ̀ pé kán dẹ̀ bo àṣírí ohun tó pa ọmọ yìí. Tracy Fẹ́mi rí ni mo sọ fún yín yẹn. Ọ̀rẹ́ ẹ̀ sọ wípé ó sọ pé ẹ̀kan tí mo bá ẹ sùn, ó wá ló gbóyún dé pé ọmọ yìí ò ń ṣe ọmọ òun. Àwọn kan wá sọ pé ẹ ṣe kò reject ẹ̀, kò reject ẹ̀ ló sọ owó èdè yẹn. Ah,
Bàbá.
Kí ló pa ọkùnrin jù yẹn lọ?
Bàbá, ṣe lè bá wa?
Ẹ ló mà.
Bàbá, ìgbà tẹ lọ bá àwọn ọlọ́pàá ní police station tẹ lọ yẹn, ṣe lè sọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún ìgbà tẹ lọ bá wọn lálẹ́ ẹjọ́ yẹn pé Mohbad ti kú? Ẹjọ́ sà, ṣe lè bá wa tọ̀ mọ́lẹ̀ sí? Because àwọn ọlọ́pàá náà, àmọ́ stand wọn. Kí ló ṣẹlẹ̀ ìgbà tẹ lọ bá wọn pé Mohbad ti kú? Ṣe gbé òkú yẹn lọ síbẹ̀ ni?
Ní alẹ́ ọjọ́ yẹn, nígbà tá a dé police station, mo ní I need the police report. Now wọ́n ti ṣe, wọ́n ti kọ report, wọ́n ti ṣe everything, wọ́n ti sign. Wọ́n kàn fún mi ní ìwé yẹn ní another police wa from nine unknown office. Wọ́n dẹ̀ wá bá mi pé, "Daddy, we cannot grant that police report." Ó ní, "Why?" Ó ní, "When this event happen, where did you report? Where is the nearby police station you report to?" And I now said, "I'm a newcomer in Ireland here. I don't know where to. And when I met them with the coffee, and I mean, when I met them with this body, I have to come and report before leaving here." And ọwọ́ sọ wípé torí pé mi ò ti report yẹn, tó pé mi ò report nígbà tó kú yẹn, pé wọn ò lè fún mi ní police report. Wọ́n dẹ̀ waste like 3 hours kó tó di pé a gba mọ́ṣúárì Ìkòròdú lọ. Àtúndé mọ́ṣúárì láì mọ̀ pé ìyàwó ó ní doctor report lọ́wọ́ tàbí sọ pé kó máa gbé lọ sí mọ́ṣúárì tẹ́lẹ̀, ó wà lọ́wọ́ ìyàwó. Ìyàwó wà ń bẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀, àǹtí ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ ọkùnrin nínú káà tí wọ́n wà. Ó ẹ̀ ń wò mí báyìí, wọ́n reject òkú yẹn láti gbà sí mọ́ṣúárì. Ó dẹ̀ report. So tó bá rí doctor report tí wọ́n ti direct wọn láti gbé hospital pé kán máa lọ, kán gbé lọ sí mọ́ṣúárì, wọ́n máa gbà á torí pé doctor ti sign sí, but ó wà lọ́wọ́ ẹ̀, ó keep ẹ̀, ó fẹ́ kó pé ẹ̀yá náà ni òní ò jẹ́ kó drop ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kí wàá wò ọmọ kékeré wọn ní ọjọ́ abáríbi ní bí wọlé kí n máa wò ó lẹ̀.
Bàbá.
Irú ènìyàn tó jẹ́ náà.
Ìgbà tí Mohbad kọ petition tó kọ, ẹ mọ petition tó kọ kó tó kú yẹn, ẹ bá wa yànnà yóò ẹ̀kẹ́dẹ̀ bá wa pé àwọn petition nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Ẹni petition tó tọ́mọ yìí kọ, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ orúkọ síbẹ̀. Ibẹ̀ láti rí Sam Larry. Ó sọ pé òun wá láti ẹbí Ẹlẹ́gùṣì. Ó wá sọ pé ọba Ẹlẹ́gùṣì rán òun iṣẹ́. Oní sọ pé kán gbẹ̀mí òun. Ó kọ síbẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí ìyàwó ti jẹ́ agbódegbà, á ti sọ fún ọ pé ọkọ òun fẹ́ gbé ìgbésẹ̀ báyìí o. Gbogbo ìgbésẹ̀ tọmọ yẹn ń gbé, ó kàn ń bọ́ sí òtúbá tẹ́ni. Ṣé àmì pé gbà tí Cynthia dé coroner, ṣé àmì kò dárúkọ Sam Larry rárá?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé pé náà wọ́n pariwo?
Naira Marley nìkan ló dárúkọ.
Torí kò ti mọ̀ pé àwọn àgbò ló máa kọ ohun yìí.
Ó ti mọ̀ pé kí ni sà?
Ọmọ Ó ti mọ̀ pé àwọn àlè, àwọn àlè, àwọn àlè, kí ló lè mú kí láìṣẹ̀ láìlò tó lè mú kó máa ná ọmọ kiri?
Kí lẹ sọ? Ẹ tún sọ.
Àwọn rí traces, à ń rí traces.
A ní kó ṣe DNA, ó sá sọ̀tún, ó ní bàbá bàbá ò tí ì gba kinní kan, kò gba court order. Court order dé, kò tún tẹ́wọ́ gbà alẹ̀ mọ́ gate, kò tún ráyè ṣe.
Bàbá, wọ́n nígbà tẹ́ dé police station, wọ́n lọ sọ pé wọ́n ní lọ́ọ̀yà sọ pé kò ní ṣe. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, lọ́ọ̀yà ẹ̀ sọ bẹ́ẹ̀, mi ò ń parọ́. Ọlọ́yà ẹ̀ sọ pé mo ní DNA is the one of the motive that kill my son and he must to do it. Lọ́ọ̀yà sọ pé no, she will not, and the president of police. Nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ nìyẹn. But èmi mọ̀ pé wọn ò lè rán lọ́ọ̀yà yẹn, wọn ò lè rán níṣẹ́ kó wá jẹ́rú iṣẹ́ yẹn fún mi. Ó ṣe mistake ni, ẹ jẹ́ kí n gbà pé ó ṣe mistake. Ẹ ṣe mà.
Bàbá,
Thank you.
Bàbá, nípa nǹkan tó sọ ní kóòtù lánàá, àwọn èèyàn rò bíi pé justice for Mohbad ti tán nìyẹn.
Yes, ma'am.
Ṣe lè bá wa fún wọn l'assurance? Because èmi ti.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ pé part one ló lọ, part two la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ẹ ló mà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ because a máa ṣe personal pathology and the autopsy, gbogbo ẹ̀ la máa ṣe.
À ń gbọ́ yín.
Ẹ̀yin mẹ́kọ́ tí lọ́wọ́ kàánú. Mo pe ọ̀rẹ́ mi kan tó jẹ́ dókítà mà. Ẹ gbọ́n kan tó sọ fún mi, ó ní bí òkú kú fún ọdún kan, ó ní bọ́ọ̀lì egungun ẹ̀, ó ní wọ́n á sọ ikú tó pa. Ọ̀rẹ́ mi ló ìtàn yẹn fún mi o, sí dókítà náà. Ẹ má worry, ìjà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Inú ilé ni Mohbad kú sí. A gbọ́dọ̀ mọ ikú tó pa. CCTV camera tó wà ń bẹ̀, a gbọ́dọ̀ wá jáde. Ilé kejì wà ń bẹ̀, ó jẹ́ voice lásán, ó gbọ́dọ̀ carry it out. Street wà ń bẹ̀, tó bá yẹ pé àwọn ọlọ́pàá wá ṣiṣẹ́ tó yẹ kán ṣe, street wà ń bẹ̀, wọ́n á mọ̀ ìgbà tó ń gbé jáde. Wọ́n gbé òkú jáde, wọ́n gbé òkú dé hospital, wọ́n sọ pé brought in dead. Now wọ́n tún gbé lọ sí hospital kejì, dead náà ni wọ́n pè é. Ó kì í máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé padà sílé. Ọ̀rọ̀ mi ò làwọn fẹ́ sọ. Wọ́n wá dẹ̀ ń yí, wọ́n dẹ̀ ń yí. Tí àwọn tó witness ẹ̀, ṣé lọ́ọ̀yà ò lè bọ́ síta pé irọ́ ni bàbá yìí pa? Kó tiẹ̀ bọ́ síta pé mi ò bá wọn bẹ̀, àbí kóun náà wá sọ pé òun ò bá environment bẹ̀, àbí àwọn tí wọ́n wá gbé tó jẹ́ pé bíi ambulance yẹn, ṣé wọn ò bá ní environment? Mi ò ń ṣe àfà, mi ò ṣe bóyá mo against àwọn àfà o, ṣùgbọ́n kò yẹ kí aláàfáà ṣáájú mi débi tí ọmọ ti kú. Kò dẹ̀ yẹ kí aláàfáà kan wá fá orí fọ́mọ àti fá orí fọ́mọ ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kí ni mo mọ̀ kán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí wọn ló mú kí ìmọ̀ wọn kó má jọ fún ẹ̀zùm ẹ̀zùm yẹn. Òun gọ́gọ́gọ́gọ́ lọ́lọ́run fẹ́ fi tú àṣírí. Bó ṣe jẹ́ nìyẹn mọ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ kan sà. Wọ́n ní níjọ́ ìgbà tẹ́ lọ fún engagement, ṣé engagement lẹ bá wù lọ́ba yín sọ ni àbí introduction? Wọ́n dẹ̀ sọ pé wọ́n kó aṣọ sílé yín lọ́wọ́ dẹ̀. Ẹ bá wa ṣàlàyé yẹn sà.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Nígbà tí wọ́n sọ pé a fẹ́ ṣe introduction, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, introduction ló máa ṣáájú. Èmi dẹ̀ ti pinnu pé ókè màá ti ẹ̀rẹ́ ní fẹjọ́ sùn. Èmi rò pé bàbá ẹ̀ complete ni. Ohun tí wọ́n lò fún Mohbad, wọ́n lò fún bàbá Wùmí. Sorry to say that. Mo dé ojú agbo, bí mo ṣe ń débẹ̀, kí n tó débẹ̀ ni mo ti ń gbọ́ pé wọ́n fẹ́ ṣe sí engagement. Wọ́n bá gbé gbádá fún mi, mo bá wa gbádá. Ah,
Ẹ dúró bàbá, bàbá, ẹ dúró, bàbá, ẹ dúró. Àwọn èèyàn sọ statement kan, wọ́n ní ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ like Wùnmí, wípé kí ló dé tẹ́ ṣe lọ tọrọ ẹ̀.
Ẹ ṣe rí introduction mọ̀ mí kí n mọ oríyàn tó jẹ́. Wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àwọn burúkú ni ò ṣe é ní. Tí Wùmí bá ní bàbá tó dáa, ó yẹ kó address àwọn èèyàn pé "À, ọmọ mi ṣe nǹkan báyìí." Ẹ wá gbọ́, ilẹ̀ Yorùbá la wà yìí. Ọmọ mi lórí ló mọ wálé, tèmi kọ́ ni mo fẹ́ bá gbé. Mo fẹ́ lọ mọ àwọn òbí ẹ̀ tí mo rò pé wọ́n ti léèrè jáde. Mo lọ sí Ẹ̀pẹ́, introduction mo bá. Adé ìdébẹ̀, wọ́n dẹ̀ mú bàbá wá, wọ́n ti ẹ̀wọ́n ṣọ sí lọ́rùn jẹ́ yẹn ni. Ó ti mọ̀ pé ọwọ́ kan wà lára bàbá yìí. Àbóyè ẹ̀gbẹ́ àbóyè òpè. Mo tó yẹ bá pé ni wọ́n ní ìta tún ìkà lọ́wọ́ ọmọ mi. Mo fi allegation yẹn kan ẹbí yín, ọ̀dẹ̀ drop mi. Wọ́n á rí pé ohun tí wọ́n lò fún Mohbad, wọ́n lò fún bàbá. Òwú ìyá ń gbọ̀n ọmọ ràn. Ṣé bí ìyá náà ti fi ṣe rẹ̀? Ọmọ bàbá yẹn gan pé ó ṣe bá pé ni ọkọ ọmọ ẹ tó wà lọ ń yáwó lọ́wọ́ ọmọ mi. Hello?
Bàbá, mo wà mí. So bàbá, ìgbà tẹ́ dé introduction, ẹ máa sọ lọ.
Nígbà mo dé introduction, wọ́n yẹn wá bí ẹni tí ara ẹ̀ ò yá, wọ́n wọṣọ sí lọ́rùn. Ikú ẹ̀ bí ikú omi ẹran báyìí ni wọ́n gbé débẹ̀, wọ́n gbé dúró, àjọ dúró, wọ́n wò pé ṣé bàbá yìí ya àbágbà àìṣèjì nọ́mbà. Ẹ jọ o, bàbá báyìí ni mò ń pass through o, nǹkan báyìí ni mò ń pass through o. Ẹ ọ́nà òun ti ẹ̀ gbọ́, òǹgbà tó ń gbọ́, àṣì bàbá yẹn ló bá wọn ralẹ̀, wọ́n ti fún ní sí àti ẹ̀. Now, kí lè wá jáde, wọ́n dé ilẹ̀ yẹn mọ́lẹ̀ 2 acre ní Ẹ̀pẹ́. Bí Ọlọ́run ti fẹ́, máa gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Máa gbà wọn, bẹ́ẹ̀ ni ọ̀run dẹ̀ máa gbà lọ́wọ́ wọn. Àdàbí tọ́mọ mi ò bá ralẹ̀ lọ́wọ́ wọn ni o. Àdàbí tí ò bá ralẹ̀ lọ́wọ́ wọn, tí mo dẹ̀ ń fọ́mọ mi ò jẹ́ parọ́ fún mi. Gbogbo ohun tó ní, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀ mọ́ra wọn lọ́wọ́. So ó wá ń sọ pé èmi tí mi ò mọ nǹkan kan nípa bí ọmọ yẹn ṣe kú, èmi tí mò ń wò pé ọmọ tí ó fi mí, wọn ní ilẹ̀ tó rà ó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Èyí náà gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ tí ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ilẹ̀ yẹn ó gbà lójú ayé ẹ̀. Ohun tí ọmọ bá ṣe fún bàbá, ọmọ ló padà ní.
Bẹ́ẹ̀ ni.
Ní ìgbà tí mo gbọ́ ikú ọmọ, ilẹ̀ mi òun ló ní ni mo fi darí ẹ̀ síbẹ̀. Àwa ń lọ, ọmọ ń bọ̀ ni. Kí ọmọ tí mo gbà yí pé òun ni ó gbẹ̀yìn mi, tó jẹ́ ayọ̀ mi, ìkejì mi, ọládi méjì mi, wọ́n wá pa aṣáájú mi, wọ́n ní ó gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́, ta ni ò ní kú láyé? Ọmọ tí yẹ kó jogún mi. Ah! Ọlọ́run. Àwọn tó dẹ̀ dúró, àwọn òbí ẹ̀ dẹ̀ dúró, wọ́n dẹ̀ wà nínú ayé yìí, wọn sọ fún pé ibi tó ń lọ yìí.